Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ ti ń láǹfààní àti máa gbọ́ wa.
Ó àwa rèé o.
Iléeṣẹ́ QH Radio, Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwọn la fẹ́ bá sọ̀rọ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ kàn yín. Ẹ̀yin ìjọba ìpínlẹ̀ tó ṣẹ́kù, ọ̀rọ̀ kàn yín o. Ọ̀rọ̀ kan bẹ tá a sọ́njò ní àtúnṣe díẹ̀ padà wà lórí ẹ̀ tó rà padà rí nǹkan míì gbá mú. Akíyín lọ́tún, akíyín lọ́sì, akíyín ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. QH Radio lẹ̀ ń gbọ́, Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Current Affairs òun lè tò, Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí ìṣe wa àti gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a máa ń sọ fún yín. Alákọ̀ọ́kọ́ ni wípé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ ti follow wa lórí Facebook àtẹ̀yin tẹ́ ẹ ti follow wa lórí YouTube, à ń tẹnu mọ́ pé láìpẹ́ ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo àwọn uploading wa orí Instagram ni yóò máa wà. Ìdí nìyẹn tá a fi fẹ́ kí ẹ lọ bá wa follow Instagram page wa náà gẹ́gẹ́ bí ẹ ṣe ti follow Facebook. Ẹ bá wa follow Instagram page wa náà, torí pé tó bá yá, uploading ò ní sí lórí Facebook mọ́, orí Instagram nìkan ni yóò máa wà. Ẹ lọ follow Instagram page wa náà. Tẹ́ bá wá fẹ́ follow Instagram page wa, Quadri Hamzat náà lórúkọ tẹ́ máa rí ń bẹ̀. Background rédíò wa yìí, ẹ ti rí background gangan QH Radio, òun náà ló dẹ̀ wà nínú fọ́tò eléyìí tó wà ń bẹ̀. Ẹ follow Instagram page wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti follow Facebook, tẹ́ ẹ̀ dẹ̀ ti follow YouTube wa. Ṣe wá rí ètò tẹ́ ń gbọ́ yìí, ètò tí ó tú àṣírí bí àwọn ìjọba bí wọ́n ṣe rìn gangan gangan tí wọ́n fi rí àwọn akẹ́kọ̀ọ́ yẹn tú sílẹ̀. Ọ̀rọ̀ kan bẹ tá a sọ́njò ní nígbà tí wọ́n kọ́kọ́ dé gbàràm tá a kọ́kọ́ gbọ́ pé wọ́n ti gba ìtúsílẹ̀, àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn a tún padà gbọ́ nǹkan míì tó yàtọ̀ sí tọjọ́ yẹn. Àwa rí i pé etí tó bá gbà lọ, ó di dandan kó nítọ̀hún kó tó padà gbọ́ àbọ̀. Ìdí nìyẹn tá a ṣe rò wípé bí àṣírí yẹn ṣe tó wa lọ́wọ́ báyìí, a gbọ́dọ̀ fi tó yín létí. Ṣé ẹ rí, tí ìjọba bá wà, ó lè jẹ́ ìjọba àpapọ̀, ó lè jẹ́ ìjọba ìpínlẹ̀, ó lè jẹ́ ìjọba ìbílẹ̀, ẹni ó bá ṣe dáadáa, a máa sọ pé ó ṣe ó dáa. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé tí ò dáa ló ṣe, a máa sọ fún onítọ̀hún pé n tó ṣe kò dáa o, ó kù díẹ̀ káàtó. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Òun ni pé mo sọ fún yín pé àwọn àṣírí kan ń bẹ tó jẹ́ pé ó rọ̀ mọ́ gbígbà tí wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ yìí sílẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ narrate nǹkan tá a sọ lórí ètò lọ́sẹ̀ tó kọjá fún yín, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a sọ tán, mo padà rí information kan gbà látọ̀dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ṣe kókó. Ibẹ̀ náà ti wá narrate ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi rí wọn gbà sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń béèrè ní last week pé ṣé release ni àbí rescue? Ṣé wọ́n release wọn ni àbí wọ́n rescue wọn? Kò tiẹ̀ tètè yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé èwo tún ni release àti rescue, ṣé nǹkan kan náà kọ́ ni? Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹlẹ́yìn nana rẹ̀ fún wa.
Wọ́n bá àwọn èèyàn sábẹ́ pé ṣé wọ́n release wọn ni àbí wọ́n rescue wọn? Máa béèrè lọ́wọ́ ẹni tó béèrè question yẹn pé ìtẹ́ tẹ́ sọ́nbẹ̀ yẹn ò yé mi. Wọ́n ní tó bá pé wọ́n release wọn ni, wọ́n ní ìyẹn ni pé àwọn ajínigbé ló ní ẹgbà àti release wọn, ẹ bá wa mú owó ransom.
Wọn ló wọ́n ti gbowó kan tó release wọn.
Bẹ́ẹ̀ ni Pé gbọ́n gbowó tán náà wá release wọn.
Ayin o.
Wọ́n ní ṣùgbọ́n tó bá jẹ́ pé rescue ni, ìyẹn ni pé ó ṣeéṣe kí fire for fire Kó wáyé ń bẹ̀.
kò kọ́ wáyé.
Mo sọ fún yín pé ọ̀rọ̀ kan bẹ tá a sọ ní last week tí a dẹ̀ fẹ́ ṣe correction kan lórí ẹ̀. Kí ni correction tá a fẹ́ ṣe ni pé gbàràǹtà gbọ́ pé wọ́n ti release àwọn ajínigbé, inú gbó ọ̀dọ̀ àwọn bandit, ibẹ̀ náà ni wọ́n ti ya fọ́tò, ibẹ̀ náà ni wọ́n ti ṣe fídíò kíní ọ̀hún. Lójú tiwa, àwa ń sọ lọ́sẹ̀ tó kọjá yẹn pé ọ̀wù tó bá ní wọ́n release èèyàn wáyé tó jẹ́ pé inú gbó ọ̀dọ̀ àwọn bandit, ibẹ̀ náà ti ya fọ́tò, bí ìgbà tó jẹ́ pé bóyá ransom níjọba san tí bandit wá bá wọn ya fọ́tò.
Àbí wọ́n bá wọn ṣe fídíò tí wọ́n send ẹ̀ sáwọn ìjọba. Ojú tá a kọ́kọ́ fi wò ní last week nìyẹn. Ṣùgbọ́n nígbà tí ọjọ́ wa ń gorí ọjọ́, tọjọ́ ń gorí ọjọ́, tá a wá rí information gbà, a ṣe wá mọ ipa tí ìjọba kó kó tó di pé wọ́n rí wọn gbà kalẹ̀. A ṣe wá rí wípé tí a bá tiẹ̀ lé kí Tinubu lórí nǹkan kan míì.
Tinubu tẹ́ ẹ dá kọlà ní òye, ṣèjọba àpapọ̀ àbíjọba ìpínlẹ̀?
Ẹ Tinubu, ìjọba àpapọ̀.
Ìjọba àpapọ̀.
Ibẹ̀ mọ̀ pé Tinubu, ìjọba àpapọ̀ ni. Tí ẹ bá dẹ̀ gbàgbé, ìyá principal náà, ìjọba àpapọ̀ ló kí.
Ìjọba àpapọ̀ náà kí, bẹ́ẹ̀ ni.
Kódà tó kíjọba àpapọ̀, ó ní nǹkan tó gbọ́. Ẹyẹ òdèdè bà lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Ó ní nǹkan kan tí ìyá ti gbọ́ kó tó di pé ìjọba àpapọ̀, president ni wọ́n kí.
Wọ́n kí.
But ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ. Correction tó wà nínú ojú tá a fi rí ọ̀rọ̀ yẹn nígbà tí wọ́n kọ́kọ́ tú wọn sílẹ̀, correction yẹn la fẹ́ ṣe. Bó ṣe rí lójú tiwa kò dẹ̀ ń ṣàwa nìkan. Wọ́n fi ọ̀rọ̀ wá ọkùnrin kan lẹ́nu wò ní Channel TV. Wọ́n bi ọkùnrin yẹn léèrè nígbà tí Ṣeun Ọ̀kínbalóyè ń béèrè lọ́wọ́ ẹni yẹn. Ìyẹn ló jẹ́ kí n mọ̀ pé bó ṣe rí lójú wa lórí lójú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà. Ṣeun Ọ̀kínbalóyè ń bi ẹni yẹn pé bet ọ̀nà tí wọ́n gbà láti rescue àwọn ọmọdé yìí, ó ń rú gbogbo ọmọ Nàìjíríà lójú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ń sọ pé ṣé ransom níjọba san ni àbí wọ́n ṣe exchange of prisoners? Exchange of prisoners yẹn, òun ní nǹkan táwọn bandit yẹn ti béèrè rí, wípé tó jẹ́ àwọn ológun ni pé àwọn ọ̀gá àwọn tó wà lágodi àtàwọn prison míì Nàìjíríà, ipe kan release wọn.
tó wà nínú Agodi àtà
Ìyẹn gangan ni wọ́n ń béèrè jù. So wọ́n wá ń béèrè lọ́wọ́ àlejò yẹn pé ṣé exchange of prisoners yẹn ṣé ló ṣẹlẹ̀ ní àbí wọ́n san ransom? Ìgbà tí màá yẹn máa ṣàlàyé, ó gé ọ̀rọ̀ yẹn sí 50-50 ni. Máa yẹn ní dó tíjọba bá san ransom tàbí bó tán bá ṣe exchange of prisoners gan, bóyá wọ́n tú àwọn èèyàn wọn sílẹ̀, wọ́n wá fi gbà àwọn eléyìí jáde, ó ní kò ṣeé ṣe fúnjọba láti wá sọ jáde pé táwọn ṣe nìyẹn. Ó ní tíjọba bá ṣerú ẹ̀, á dàbí ìgbà tí pé gbogbo àwọn ológun tó wà Nàìjíríà bí ìgbà tí wọ́n mọṣẹ́ ni. Ó ló bó ní possibility bóyá wọ́n ṣe exchange of prisoners yẹn, ó ló likely kó wáyé. Ó ní ṣùgbọ́n tó bá wáyé, kò ń ṣe nǹkan tó lè gba ẹnu wọn láti wá sọ níta ipe a ṣe exchange. Oníṣòwò tán bá lọ sọrú ẹ̀, á fẹ́ jọ bí ìgbà tí pé bóyá àwọn ológun ò mọṣẹ́.
Ṣé wàá rí àlàyé tí ẹni yẹn ṣe, kì í ṣe pé àlàyé ò dáa o.
Bẹ́ẹ̀ ni.
Àlàyé ẹ̀ wá jọ bíi pé a believe nínú àwọn ológun wa mọ́ lálàyé tó ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni, ó ní bó ṣe máa rí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó ní so ó náà sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ kọ́.
Ó ní wẹ́ ó possible kí ó jẹ́ pé bóyá wọ́n fi àwọn ọ̀gá wọn sílẹ̀. Ó ní but tán bá ṣe náà, kò ń ṣe nǹkan tán lè wàá máa sọ níta ìpè báwọn ṣe ṣe nìyẹn.
Sọ níta. Bẹ́ẹ̀ ni.
So ìyẹn bẹ́ẹ̀ lọ́dọ̀ ti ọkùnrin yẹn. Bọ̀ ṣé wá ríbi tí àwa fẹ́ lọ, òun ni pé ojú táwa fi wo ọ̀rọ̀ yẹn ní last week, òun ni mo sọ pé a ti padà wá rí information míì tó yàtọ̀ sí ojú tí gbogbo ọmọ Nàìjíríà fi ń wo ọ̀rọ̀ yẹn, including àwa náà. Ṣe ẹ̀gbọ́n ọmọ Nàìjíríà làwa náà?
Rere.
Gbogbo àwọn èèyàn ni wọ́n ń sọ. Bá a dẹ̀ ṣe rí làwọn náà ṣe rí. Ok, nínú ọ̀rọ̀ táwọn míì sọ, àwọn ọ̀rọ̀ tó ń kálukú dẹ̀ ń sọ, wọ́n ó ń mú point dání. Wọ́n láwọn ọmọ yìí ṣe bọ́ ọmọ iléèwé ni wọ́n, ọmọ iléèwé ni wọ́n. Kí ló dé tó jẹ́ pé ńgbà tí ẹ padà dá wọn sílẹ̀, àǹkárá nǹkan kan, ìjáàbù white là ń bá lórí wọn, uniform wọn ń kọ́? Wọ́n ní sọ láwọn tó ń lọ ń káṣọ fún wọn ni àbí ọgbọ́n wo náà dá sí i? Ṣe bí uniform ló yẹ kó wà lọ́rùn wọn nígbà tí wọ́n tú wọn sílẹ̀? Aṣọ tó fi kó wọn náà ló yẹ kó wà ń bẹ̀. Pé so white tó wá jẹ́ pé ẹni tó wọ àǹkárá wọ àǹkárá, ẹni tó lo ìjáàbù white gan, wọ́n ní ìjáàbù white gan tuntun, ó dàbí ìgbà tí wọ́n ráyè fọṣọ bẹ́ẹ̀. Tí bí tá à ń lọ ni pé ìjọba àpapọ̀ ṣiṣẹ́ ni o. Ṣe rí wọn wọ uniform, aṣọ wọn tuntun, wọ́n ń jẹ bisikíìtì, wọ́n mu sweet.
Ibẹ̀ kọ́ là ń lọ.
Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ẹ jẹ́ ká fojú fo àárín yẹn, ká mọ̀ pé ìyẹn àárín tí ò bá ti yéèyàn, ká fojú fo. Èyí tá a wá gbọ́ gangan tó jẹ́ ìgbésẹ̀ tíjọba gbé, ẹ jẹ́ á yan fún yín tẹ́ fi mọ̀ wípé tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n bá lè máa ṣe báyìí lọ nípa ọ̀rọ̀ insecurity, àdúrà làwọn èèyàn máa ṣe fún wọn. Tí wọ́n bá lè máa ṣe báyìí lọ, àdúrà làwọn èèyàn máa ṣe fún wọn. Alákọ̀ọ́kọ́ ni pé nínú ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní ìjọba Tinubu Wọ́n ló ti sọ pé gbogbo àwọn ajínigbé tí bá ń bẹ Nàìjíríà, ẹsẹ̀ àwọn ti jọ ti bọ́ ṣòkòtò kankan náà.
Ipe àwọn ò ní san ransom kankan.
Ó níjọba tòun ò ní san ransom fún ajínigbé.
Aláàjì, gbogbo àlàyé tẹ́ ti ṣe látàárọ̀, ó yé mi o. Ètò wa fẹ́ bẹ̀rẹ̀ yìí, ẹ ti ń yánrọ̀ pé kákíjọba kò ṣe, kákíjọba kò ṣe.
Ayò. Ìyẹn lórí eléyìí tí wọ́n ṣe.
Ìyẹn ni wípé bẹ́ẹ̀ bá ṣe dáadáa, ká
Ká sọ ọ́, ká sọ ọ́.
Tó bá dẹ̀ kú díẹ̀ káàtó náà, Ká mọ̀ pé kò dá o.
Tó bá tó ṣe ní tí ọ̀dẹ́ bá tó máa sọ. Kò ó tún kù díẹ̀ káàtó. Now, lára nǹkan tá a kọ́kọ́ gbọ́, number one, ni pé wọ́n níjọba Tinubu sọ pé òun ò ní san ransom fún ajínigbé kankan o, pé kẹ́ kí gbogbo yẹn lọ dìyẹn mú. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni pé ó ní ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, òun ò sì ní tú ọ̀gá àwọn ajínigbé tó ń bá ti mú, òun ò ní tú ẹnì kankan sílẹ̀ lẹ́yìn pé àwọn táwọn bá tó gbá mú, ìdájọ́ tó bá jẹ wọ́n làwọn á máa ṣe fún wọn lójú ẹsẹ̀. Kò di méjì. Now, ẹ wá jẹ́ á lọ sórí ipa tí ìjọba àpapọ̀ kó lórí bí wọ́n ṣe gba àwọn akẹ́kọ̀ọ́ yẹn sílẹ̀. Ẹ ṣíà prógrámù yìí náà dáadáa bẹ́ẹ̀ ṣe ti ṣí àti tẹ́lẹ̀. Wọ́n ní kinní yẹn, àjùmọ̀ṣe òun ni wọ́n fi ṣe o. Division of labour òun ni ìjọba àpapọ̀ òun ló fi ṣe o. Wọ́n ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀, wọ́n ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé gbogbo àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní gbogbo ẹ̀ka tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ni pé gbogbo àwọn security agencies tó wà Nàìjíríà. Wọ́n ní Tinubu pè wọ́n pé ibi tọ́rọ̀ dé dúró yìí, àfi kí a ṣe kínní ní division of labour, àjùmọ̀ṣe la fi máa ṣe kínní yìí. Bí ìgbà téèyàn ra players tán, ra player mẹ́ta ní Brazil, tí wọ́n ra méjì ní Espanyol sí bẹ́ẹ̀, Spain làwọn wà, Spain làwọn wà, tán rà ní Argentina, Tán mú ní Spain, tán mú ní Nàìjíríà, tán mú ní, tán wá kó wọn jọ sójú kan.
Argentina. Àwọn adéyọ kan.
Wọ́n níjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àṣẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ó sọ fáwọn ẹ̀ṣọ́ aláàbò pé ẹ wá o, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá máa ń gbà láti máa tú àwọn èèyàn sílẹ̀ tẹ́lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbé yẹn tì, mo wá fẹ́ kẹ́ ẹ lo ọ̀nà tuntun tó jẹ́ pé ẹ lórú ẹ̀ rí.
Kán ronú ọ̀nà tuntun mìíràn.
Kán lọ gbé ìlànà tuntun míì tí wọ́n fi lè ṣiṣẹ́ yìí ní àṣeyanjú. Wọ́n ní Tinubu sọ pé torí òun ò ní san ransom, òun ò dẹ̀ ní tú àwọn ọ̀gá wọn sílẹ̀. Ok, wọ́n nígbà tí Tinubu sọ̀rọ̀ yẹn tán, òun ló fa bóyá ẹgbẹ́ la máa pè ní o, bóyá àjọ kan la máa pè ní o. Wọ́n ní lẹ́yìn tí Tinubu sọ̀rọ̀ yẹn tán, ní gbogbo àwọn tó wá ń jẹ́ security ní Nàìjíríà, wọ́n náà wá form ẹgbẹ́ kan tí wọ́n pè ní Joint Interagency Task Force. Joint Interagency Task Force, wọ́n náà wá form ẹgbẹ́ yẹn sílẹ̀. Wọ́n ní pé nínú ẹgbẹ́ yẹn, ẹgbẹ́ yẹn náà gbé kalẹ̀ láti lọ́ọ́ fi fèsì wàhálà tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ yẹn, pé ẹ gbọ́dọ̀ rescue àwọn ọmọ yẹn, nǹkan kò dẹ̀ gbọ́dọ̀ ṣe wọ́n. Nínú ìgbésẹ̀ tí wọ́n kọ́kọ́ gbé, àyè gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Wọ́n láwọn kan ń bẹ tó jẹ́ pé iṣẹ́ ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ kan ṣe findings lórí nǹkan tí wọ́n rò pé wọ́n lè mọ̀ ń pa ẹ̀. Wọ́n láwọn yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tiwọn. Wọ́n lọ track phone number tí àwọn ajínigbé fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n ní wọ́n get family gbogbo wọn pátápátá, gbogbo àwọn bandits yẹn, wọ́n get gbogbo àwọn family wọn. Wọ́n dẹ̀ lọ kó gbogbo family wọn pátápátá.
Tí Yorùbá yín bá fẹ́ yé mi o, àwọn bandits tó ń jiyàn gbé, Àwọn náà ní family.
Tó jiyàn gbé.
Àwọn family tí wọ́n ń jẹ, Jí.
wọ́n ń jẹ, wọ́n mu. Ìjọba wa rí pé Ẹ yo.
Wọ́n á sọ family kan dé sínú ìlà yìí lo.
Ìjọba wa rí pé ìtàwọn á ṣe Ìtàwọn á ṣe ni wípé àwọn akọ́kọ́ lọ kó family ẹ̀ǹtán mú yàwó ẹ̀, ẹ̀ǹtán mú ìyá ẹ̀, ẹ̀ǹtán mú bàbá ẹ̀, ẹ̀ǹtán mú àbù wọ́n ṣàṣà family gbogbo wọn.
Ọ̀rọ̀ yìí ṣe yé mi.
Wọ́n ní gbàrà tí wọ́n tó pè wọ́n padà lọ́wọ́ àdìpé ẹ̀hẹ́, kílẹ̀ tó fẹ́ sọ, tówó wa ò bá ti pé àní fi wọ́n lé wá. Ọ̀rọ̀ owó tí ẹ̀kọ́ ní tá a pè yín sí. Àwọn ẹbí tiyín náà ti wà lọ́dọ̀ tiwa o. Ìjọba ti jẹ́ kó yé wọn pé ẹ mọ̀ pé ìjọba ti láwọn ò ní san ransom. Wọ́n dẹ̀ ti láwọn ò ní tú àwọn ọ̀gá wọn sílẹ̀, but bọ́n ṣe pick gbogbo family tiwọn náà, ìjọba wa pè wọ́n padà. Hello, ẹ ṣe ẹ̀pẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n ti máa sọ pé ìjọba làwọn fẹ́ bá sọ̀rọ̀. Ìjọba wa pè wọ́n padà. Ìjọba wa jẹ́ kán mọ̀ pé gbogbo àwọn ẹbí tiyín náà
Wọ́n ti ń bẹ ní àhámọ́ tiwa náà o.
Wọ́n ti ń bẹ láhàámọ́ tọ̀dọ̀ tiwa náà. Ṣé wàá rí tí kankan bá dín nínú àwọn ọmọ yẹn, gbogbo tiyín náà.
Gbogbo tí náà máa dín. Tẹ́lẹ̀ òkè ṣe 50-50 mọ́, ìjọba ti ní 70.
So
àwọn ti ní 30, ó ti di over 2.5.
Ẹn tíyàwó tiẹ̀ náà ti há sọ́dọ̀ ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Kódà tá a bá rẹ̀ tó fẹ́ pa àwọn èèyàn nínú wọn, ẹ dákun, ẹ pápá wọn o, àrò tìyàwó tiẹ̀, àwọn tán lè mú ìyàwó wọn, àwọn tán lè mú ìyá wọn, àwọn tán lè mú bàbá wọn, wá sa gbogbo ẹbí tiwọn náà.
Àwọn sì ń pa ìwọ̀n ẹni ẹlẹ́ni.
Ìgbà tí wọ́n ṣàwọn tán, bọ́n ṣe gbọ́ yẹn, apá tiwọn náà jábọ́. Àtìgbà yẹn ni wọ́n ti sọ pé ẹ̀rù ti ń ba àwọn ajínigbé. Now, ẹ wá jẹ́ à lọ sórí ọ̀rọ̀ àwọn tó wọ inú igbó lọ. Ẹ má gbàgbé pa sọ pé Joint Interagency Task Force, ìjọba ti ní kán form ẹ̀. Inú joint interagency yẹn, ibẹ̀ ni gbogbo àwọn tó jẹ́ military, àwọn security agencies, ibẹ̀ ni wọ́n wà. Wọ́n ní nínú àwọn tí wọ́n fi sínú ẹ̀, Tinubu ní kán pera wọn jọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ gbọ́dọ̀ fi navy. Ṣé ẹ mọ̀ pé àwọn navy, àwọn ni wọ́n máa ń ọmọ, àwọn ni ọmọ ogun orí omi. Wọ́n ní Nigeria Navy Special Boat Service, àwọn tó mọ̀ nípa bá a ṣe ja ìjà orí omi, wọ́n ní wọ́n fi wọ́n sínú team yẹn. Ẹlẹ́ẹ̀kejì, Nigerian Army, wọ́n ní kán jọ ṣẹ́gun. Wọ́n ti mú Navy, wọ́n ti mú Nigerian Army, wọ́n dẹ̀ mú àwọn tó kàn yìnbọn lásán o, àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ nípa bá a ṣe lọ sí ojú ogun nínú wọn, òun ni wọ́n pick. Wọ́n ní lẹ́yìn tán mú Nigerian Army tán, wọ́n ṣẹ̀ wá mú Nigerian Air Force, òun làwọn ọmọ ogun orí òfurufú. Àwọn yẹn ń fi helicopter tí wọ́n ṣiṣẹ́ lọ lókè. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n ní wọ́n ṣẹ̀ wá mú National Security, wọ́n tún fi wọ́n sí i. Lẹ́yìn National Security, wọ́n rò pé kò tán síbẹ̀, wọ́n tún mú Civil Defence, wọ́n tún fà wọ́n náà sí i. Lẹ́yìn Civil Defence, wọ́n tún fi àwọn DSS, wọ́n tún fi wọ́n síbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn,
Wọ́n fi àwọn DSS náà síbẹ̀.
Wọ́n tún fi àwọn DSS síbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún fi àwọn Defence Intelligence Agency, wọ́n tún fi àwọn náà sí. Wọ́n ní bó ṣe wá rí yẹn, wọ́n tún fi àwọn civil defence tí wà ń bẹ̀. Wọ́n ṣẹ̀ wá ní àwọn Àmọ̀tẹ́kùn tí ń bẹ ní area yẹn, wọ́n fa àwọn Àmọ̀tẹ́kùn yẹn sí i. Àwọn kan ń bẹ tán ń pè ní forest guard, ìyẹn àwọn tó máa ń ṣọ́ inú igbó, wọ́n tún fi wọ́n sí i. Wọ́n ṣẹ̀ tó wá kó gbogbo àwọn local security míì, wọ́n tún kó wọn sínú ẹ̀. Gbogbo àwọn tí wọ́n kó pọ̀ yẹn, wọ́n lòun náà pè ní Joint Interagency Task Force. Wọ́n kóra wọn jọ, gbogbo wọn ni wọ́n ya wọ inú igbó, gbogbo wọn náà ṣiṣẹ́ takuntakun. N tó wá jẹ́ pabambarì ńbẹ̀ tán fi wá fi ìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan níjọba ò fẹ́ ṣó, yàtọ̀ fáwọn díẹ̀ tá a ti rí wò yẹn, òun ni pé èèyàn kan péré ni wọ́n wá sọ pé wọ́n lose nínú battle yẹn. Òun náà ni a kí lórúkọ ọmọkùnrin yìí? Wọ́n ní wọ́n ti sin òkú ẹ̀. Bó ṣe kú immediately, wọ́n ti gbé lọ sí ìlú ẹ̀. Wọ́n ní wọ́n lose onítọ̀hún. Ẹ̀hẹ́n, òun lélẹ̀. Wọ́n ní wọ́n ń porúkọ ẹ̀ ní Felix Ademe Isaac. Òun nìkan ni wọ́n sọ pé wọ́n lose. Wọ́n wá ní àwọn family ọkùnrin náà, officer tó jẹ́ pé ó pàdánù ẹ̀mí ẹ̀ nínú ìjà tó ṣẹlẹ̀ láàrin àwọn ajínigbé pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tó lọ gba àwọn olùkọ́ àtakẹ́kọ̀ọ́ sílẹ̀. Wọ́n ní ó pàdánù ẹ̀mí ẹ̀, pé wọ́n dẹ̀ ti sin àwọn ẹbí rẹ̀, wọ́n ń kẹ́dùn. Onítọ̀hún náà pè ní Lieutenant Colonel Felix Ademe Isaac. Wọ́n ní wọ́n ti sin. So wọ́n ní ìjà tó lágbára òun ló ṣẹlẹ̀. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ kó jọ sínú agency yẹn, àwọn nìyẹn, látàrí pé kí wọ́n lè ṣe àṣeyọrí. Wọ́n ní náà fi wá rò pé ibi tí gbogbo àwọn eléyìí bá ya wọ̀, kódà kẹ́kọ́ jẹ́ pé ọ̀run làwọn bandits yẹn ti wá, ibi tí gbogbo àwọn eléyìí bá ya wọ̀, wọ́n form navy. Navy wà ń bẹ̀. Kò tó wá ṣe navy lásán, wọ́n láwọn navy kan tún bẹ tán pè ní Special Boat Service, àwọn tán mọ̀ nípa bá a ṣe wẹ omi dáadáa. Wọ́n fi Nigerian Army síbẹ̀, wọ́n fi Nigerian Air Force síbẹ̀, wọ́n fi Nigerian Police àfihàn sílẹ̀ kan, wọ́n wà bẹ̀. Wọ́n fi National Security síbẹ̀, Civil Defence wà ń bẹ̀, DSS wà ń bẹ̀, Defence Intelligence Agency wà ń bẹ̀. Gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti local, gbogbo wọn náà ni wọ́n sọ pé wọ́n kó sínú ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀. Ìgbà tí mo gba information yẹn, ọkàn mi ṣẹ̀ wá balẹ̀ pé irú ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yìí, torí wọ́n láwọn ni wọ́n form kínní yẹn, àwọn náà dẹ̀ sọ fún gbogbo wọn pé ọ̀nà tẹ́ ẹ bá ń gbà tẹ́lẹ̀, àwọn fẹ́ kẹ́ ẹ lọ yí padà.
Kẹ wá lo ẹ lọ form nǹkan mi tó yàtọ̀ láti máa rescue àwọn ajínigbé. Ibi tá a wá ń lọ ni pé ipa tí wọ́n kó, gbogbo àwọn security agencies náà kó síbẹ̀ yẹn, ipa tí wọ́n kó kéré. Ìyẹn la fi ń sọ fún wọn pé tá a bá rí ní téèyàn ṣe tí ò dáa, tá a sọ, tá a bá ti padà gbọ́ nǹkan míì nípa onítọ̀hún tó tún jẹ́ dáadáa, a gbọ́dọ̀ tó sọ fáwọn èèyàn pé ẹ wá o. Ọ̀rọ̀ jóòní, ibi tá a ti rí àwọn ọmọ yẹn, inú igbó tá a ti rí wọn, tá a fi sọ bẹ́ẹ̀, ìgbà tá a wá gba details nǹkan tó ṣẹlẹ̀ gangan, nǹkan tí wọ́n ṣe rèé o. Ìjọba àpapọ̀ try o, ìjọba àpapọ̀ try o. Ṣùgbọ́n láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ló mọ reason tó fi ń bá ìjọba àpapọ̀ jà. Ká mọ̀ pé ìyẹn láàrin ara wọn ló wà. Ẹ̀sìn yẹn lé ní. Ẹ̀ẹ̀kejì nínú ọ̀rọ̀ ni pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ kan táwọn èèyàn dẹ̀ sọ pé àwọn ò tí ì rí ìtumọ̀ sí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ wo ni gómìnà sọ? Òun ni pé wọ́n nígbà tí àwọn declare páwọn fẹ́ ṣe president, wọ́n ní bí ṣé wọ́n tiẹ̀ láwọn declare lé ní wọ́n kó wọn láàárọ̀ lánàá.
Wọ́n láwọn declare, wọ́n ní pé àwọn tí ń lo 7 years lọ nínú administration àwọn, nǹkan kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Àwọn declare presidential ambition Nírọ̀lẹ́ òní.
Ní bí ìrọ̀lẹ́ yìí. Ó dago 9 àárọ̀ ọjọ́ kejì, wọ́n lọ jí àwọn ọmọ kó.
Àwọn wo ló já àwọn ọmọ kó?
Ariwo táwọn èèyàn wá ń pa ń sìn ni pé ta ni gómìnà Ṣèyí Mákindé refer sí? In fact, mo rá àwọn tó tiẹ̀ ń sọ pé gómìnà gbọ́dọ̀ dákọ̀ ẹni tí wọ́n bá wí.
Wọ́n Alhaji, èmi náà wà lára àwọn tó sọ bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ dákọ̀.
But àwọn wà ready láti dárúkọ.
Wọ́n gbọ́dọ̀ dárúkọ, Alhaji.
Torí wọ́n sọ pé wọ́n jẹ́ ọmọbìnrin kan bẹ.
Kò sẹ́ni tó kọjá òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji o.
Ọmọbìnrin kan bẹ, ó jáde, ó ní Tinubu ló jí àwọn ọmọ yẹn kó, òun náà ló dé release wọn.
Yóò ṣàlàyé.
Mo wá like ọ̀rọ̀ kan tí ìkan lára àwọn blogger jáde tó sọ pa ẹ̀. Onítàn wá ṣe fídíò, ó ní ẹni yẹn ní Tinubu tóun mọ̀, ó jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń tètè forgive. Ó ní so káwo gbogbo àwọn politicians tí wọ́n ti betray Tinubu, ó lẹ́rìí pé Tinubu tó ń fa àwọn mọ́ra padà. Tán bá bẹ̀lẹ́ ní á fa àwọn mọ́ra, tán bá bẹ̀lẹ́ ní á fa àwọn mọ́ra. Ó lóun advice lady tó ṣe fídíò yẹn pé kó tètè tó fídíò míì ṣe pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́.
Kó tó pẹ́ jù fún.
Kó tó pẹ́ jù. Ó nítorí irú nǹkan tó sọ yẹn sìn, tí wọ́n bá gbé e, ó pẹ̀lẹ́ wọn. Ṣé ẹ wàá sọ pé bí Tinubu, because ọ̀rọ̀ kan náà wọ́n kàn máa bí ẹ léèrè, wá ṣàlàyé bí Tinubu ṣe gbé onítọ̀hún, bó ṣe kó wọn.
Wá fi evidence
Fi evidence yẹn hàn wá kí wọ́n dẹ̀ máa lọ létí ẹ̀. Ó nígbà tó bá wá pè ẹ́ tí wọ́n sọ pé wá fi evidence yẹn hàn wá kí wọ́n kàn máa lọ lé, kí ni mo ló fẹ́ yà sí? Ó ní so àǹfààní sì wà fún ẹ láti tètè tó fídíò ṣe pé à ẹ má bínú ọ̀rọ̀ tí mo sọ o, Tinubu kọ́ ló jí wọn kó o, pé so kò bá better fún un. Now, n tó wá dàbí rẹ̀ ni pé a ti rí ìròyìn míì náà gbà mú níbi tí wọ́n sọ pé gómìnà Ṣèyí Mákindé ó ti host gbogbo àwọn tí wọ́n jí gbé, ó ti host wọn ní ọ́fíìsì rẹ̀ lénìí. Ah, oríire àwọn èèyàn mọ̀ kí àwọn gbogbo kí ó rí pé wọ́n ti ní rapport pẹ̀lú gómìnà báyìí.
Èmi ò rí, mi ò kí wọn kò rí.
Ah, àwọn èèyàn mọ̀ kí ẹ tán pàtẹ́wọ́ fún wọn.
Àwọn olù ọ̀tọ̀ọ̀tọ̀ ní wàhálà jí wọ́n gbàtà àìṣe kankan náà.
Ah, tọ́ra àwọn èèyàn kí wọn gan o.
Nígbà táwọn ọmọ wà ní àhámọ́, òbí wọn mélòó ni gómìnà lọ kí?
Wọ́n lọ kí àwọn èèyàn ẹ wọ́n host meeting kan níbi orí field kan níbi.
Tí federal government host, kì í ṣe state government ló host yẹ.
Ah, ṣé ibi kankan náà ni wọ́n jọ wà ní?
Lórí bẹ́ẹ̀ ni, but federal government ló host ẹ̀, kì í ṣe state government.
Ah.
Òbí wọn mélòó ni gómìnà lọ kí gbà yín, Alhaji? Alhaji, mo yẹ kẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí tẹ́ kí n tó ṣàlàyé.
So then Barrister Sarafa Ali náà níbi Ọ̀yọ́ State APC gubernatorial candidate, wọ́n lòun náà ti fún obìnrin yẹn ní mọ́tò Camry tuntun.
Adúpẹ́ lọ́wọ́.
Ó ti gbé fún pé mọ́tò rẹ̀ tó ló sọnù, ipò náà ti gbé fún. Gbogbo àwọn nǹkan tá a gbọ́ nípa àwọn akitiyan ìjọba nìyẹn. A wá rí i pé wọ́n ṣakitiyan, kò ń ṣe pé bóyá ẹ wọ́n kàn gbà wọ́n sílẹ̀. Bá a ṣe rí gbogbo ọ̀tán kó sínú team yẹn la rò pé bá a ṣe rí kíní ìgbà, a gbọ́dọ̀ ṣàlàyé fáwọn èèyàn.
Sáà ń lọ polówó àbí à ń lọ polówó?
Ìdí tá a fi Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí àwọn ará lé.
Ká tó lọ polówó. Ọ̀dà.
Tá a bá ti kí àwọn ará lé tán, á polówó, èyí wà á tú ẹ̀yìn ilẹ̀ kẹ́ mọ́.
Ẹ tutù mi lẹ̀.
Pé ìṣe ní tu ilẹ̀ ṣé.
Mo rò bá a ti parí ètò.
Ètò owó náà tó. Ẹ̀yin ará lé, a kí gbogbo yín.
Akílẹ̀ o.
Bẹ́ẹ̀ ṣe ti wọlé sórí ìlà, a kí yín káàbọ̀ sórí ètò yìí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti kí Ẹlẹ́gbọ̀n Àgbà International, a kí yín pé ẹ káàbọ̀.
Olójú bá ń dẹ́rù bọ́
bọ́mọ mi, ẹ káàbọ̀ sórí ètò yìí. Senior Prophetess Mama J.
J.
Akí senior prophetess Mama J pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akí wọn o, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland.
Akí wọn.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
Akíyà àfihàn ní kàkẹ́ pẹ̀lú yèyé àtún ayé ṣe.
Akí wọn.
Ẹ káàbọ̀. Alájà Bùnmi àti ìyá àwọn boys.
Akí wọn káàbọ̀, Bẹ́ẹ̀ni.
Akíyí pé ẹ káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, Ayé gbẹ̀ngbẹ̀ bá tún ṣe ń wọlé, A mọ̀ kí wọn.
A mọ̀ kí wọn. A mọ̀ kí wọn.
Bí ẹ bá ṣe ń wọlé lẹ́yìn kọ̀ọ̀kan, a mọ̀ kí wọn.
Kí wọn.
Síbẹ̀síbẹ̀ náà, mi nígbàgbé Mr Ọláòtán Akínkúowó Àbákínkú ọwọ̀ ni Mr Ọláòtán Akínkúowó Àbákínkú ọwọ̀ ní tó bá jẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé tí máa píkẹ̀. Akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò.
Orúkọ yẹn jẹ́ tuntun létí mi.
Tuntun ni. Fans wa ni wọ́n.
Country wo náà wà?
Ẹ má jẹ́ sọ country wa because irọ́ la máa bá dé gbogbo àti sọ cross báyìí. Kíni náà wà? Togo.
Togo.
Togo ni.
Mi tí ní meeting Togo rí, so kò jẹ́ kí n mọ̀ bóyá máa lọ.
Ẹ káàbọ̀ jàre láti Amẹ́ríkà.
A kí wọn.
Mr Ọláòtán Akínkú owó Àbákínkú ọwọ̀.
Do Amẹ́ríkà tán wa, mo lè má ti decide ọ̀dọ̀ tí wọ́n rí.
Ní tó bá jẹ́ bẹ́ẹ̀ wọ́n máa Ẹ ṣáàbì gbogbo.
Lẹ́ẹ̀kan sí i, ṣé ẹni pàṣẹ wa ni wọ́n tipẹ́tipẹ́?
Láti bíi 4 years. Kódà ètò tá a ṣe ń jẹta wọn mọ̀.
Àjọ jàjà wọ́n wà- Àjọ jà ìjà Yorùbá Nation ni.
Abẹ́ ni. Yorùbá Nation. Wọ́n ti wà pẹ̀lú wa tipẹ́.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ já sáré polówó ọjà. Tí n bá ti wá dé, àwa kí matron wa special. À ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo kí ìyá ẹgbẹ́ wa, mo kí matron wa, mo kí ìyá àwọn ayé bọ̀bọ̀. Mo fẹ́ ní sẹ́, mo fẹ́ sinmi ni o, mo fẹ́ ní sinmi ni o.
Sá à ń pín in lẹ́mìí.
Ah, ẹ ń pín lẹ́mìí kápẹ́ yẹn ni, ṣùgbọ́n mo fẹ́ ní sinmi. Mo kí ìyá yín.
First time tẹ́ máa kọ́kọ́ sọ pé mo kí màmá yín, ó yẹ kẹ́ ẹ rẹ́rìn sọ̀dà ẹ léjúmọ́ mi sọ ni ẹ mo kí ìyá yín, ẹ rẹ́rìn sọ mo kí màmá yín o. Ah,
Tó mo kí màmá yín o.
Ẹ ṣeun Alhaji, bẹ́ẹ̀ tẹ́ wá ṣe sọ ẹ, ó tún wá dùn mọ́ mi inú ohun òṣùpá tó fi gbé e.
Ẹ wá, ẹ wo ìmọ̀ tí mo fẹ́ ṣe mọ́. Ah, mo kí matron wa.
A kí wọn o.
Mo kí queen, mo kí ginger, mo kí angeli wa, mo kí ọba obìnrin àrẹ̀mọ̀lẹ́kún of QH Radio, akílọ́lì mama, ìpè wọ́n kú ìmúra ti wakekeeping ilé tó fẹ́ ṣe.
Àwa nìyẹn, àwa nìyẹn.
Adẹ̀ kí wọn pé wọ́n kú àtẹ̀mọ́ra, Ọlọ́run á túbọ̀ tẹ́ mọ̀mọ́ sí afẹ́fẹ́ rere. Matron wa, ẹ káàbọ̀ sórí ètò lọ́lì mama, akíyín. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Báwọn yẹn bá tún ṣe ń wọlé, a máa fi tó àwọn ará lé létí. Tó ẹja tẹ̀wájú.
A kí gbogbo lé o, Alhaji, bó ti yẹ pé ẹ ti kí gbogbo lé. Wọ́n ní àìbá wọn sí níbẹ̀ láì bá wọn dá sí i. A kí wa lẹ́kùnrin, a kí wa lóbìnrin, a kí ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin màmá wa o, a kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ wò wá nígbà tàbá tún kó lórí ètò, a kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ tún mọ̀ bá wa ṣí ẹ̀ pátápátá. A kí yín o, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ wò lórí Facebook, tẹ́ mọ̀ lórí YouTube, lórí gbogbo social media ǹdò wà lákì ẹ̀yin tẹ́ wá ń gbọ́ wa lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí, a kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, a kí yín tológun tológun. Àwa ń kí yín pẹ̀lú inú dídùn àtayọ̀ nítorí pé ẹ ń bá wa ṣètò ní ọ̀sẹ̀ tó kọjá lọ́jọ́ Jímọ̀. Mo sọ f'Alájì pé inú mi ò dùn. Alájì ní pé kí ló dé? Mo ní Alájì, tá a bá ń kà ní méní méjì, oṣù 2 mọ̀ tí lọ ń pè àmọ́ tí ì gbọ́ nǹkan kan, ṣùgbọ́n kílẹ̀ tó ṣú lọ́jọ́ Ọlọ́run ọba òkè ó tún wá múnú wa dùn.
inú wa dùn.
Àwa dúpẹ́ pé Ọlọ́run ọba kò ní jẹ́ kójú tì wá láṣẹ dùn mọ́. Á kí gbogbo ilé o ìpè ẹkú ìfẹ́ tí ẹni ní sí wa ní gbogbo ìgbà. Òní lọ́jọ́ ajé, a tún ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun o. Ọ̀sẹ̀ yìí yóò sàn wá sówó, yóò sàn wá sí ayọ̀, yóò sàn wá sálàáfíà ara àti ẹ̀mí, yóò sàn wá sọ́mọ́ o láṣẹ Èdùmàrè. Bí ìbọn ọlágbájú lórúkọ tèmi tí ògùn yẹn mọ̀ sí ayé bọ̀bọ̀ tí Alhaji Quadri máa ń pè ní ayé gbẹ̀ngbẹ̀.
Gbẹ̀ngbẹ̀.
A kì í pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yín, ètò wa, ètò current affairs.
So àwọn ọ̀rọ̀ tí a mú wá, òun náà ni mo ti ṣàlàyé yẹn tí mo sì fẹ́ ká máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ gbọ́ tẹ́lẹ̀ rẹ̀ pé mo ti sọ gbogbo ọ̀rọ̀ tán.
Ẹ pé ẹ sọ tó bá pé ká máa lọ lẹ́nu.
Ọ̀rọ̀ sí ẹ̀bẹ̀rẹ̀ ni.
Ọ̀dà.
Ìwòye tí a ṣẹ̀ wá lọ bẹ̀.
Alhaji, ó tó di pé èmi ò tẹnubọ gbogbo ọ̀rọ̀ tí ẹ mú wá, èmi ò yà sí apá àbìkan o.
Ọ̀yà.
Ó fẹ́ dàbẹ̀ pé kí ni Alhaji o, mò ń lo Ògbómọ̀ṣọ́ o, bí má ti dórí ta kí o, ń pè yín pé mo délé o, bọ́rọ̀ mi ò ṣe rí nu. Alhaji, ní alákọ̀ọ́kọ́, onírò òní ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń ṣèrántí former president wa, General Muhammadu Buhari.
Ó pé
Òye náà ń ṣèrántí Tó jáde láyé.
ìrántí ọdún kan. Ọdún kan.
Ọdún kan. Ẹ̀kọ́ lọ́wọ́ bá kó dẹ̀lẹ̀ fún wọn, kó sì bá wa tú àwọn ẹbí wọn nínú.
Kó dẹ̀lẹ̀ fún
Ẹlẹ́ẹ̀kejì, Alhaji, òní náà ni bàbá wa Professor Wọlé Ṣóyínká wọ́n ń ṣọjọ́ ìbí.
Ibi tẹ́lẹ̀kùn tí ń sunkún ẹ̀ aláyọ̀ ọmọ ayọ̀ ni.
Tí ń yọ̀. Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń bá Professor Wọlé Ṣóyínká, wọ́n ń bá wọn yọ̀yọ̀ ọjọ́ ìbí lọ́jọ́ tòní. Àwa náà láti lè ṣe kí ojú rédíò à ń bá wọn yọ̀ pé wọ́n kú ọjọ́ ìbí, wọn ò ní ṣe ọjọ́ ìbí.
Àmín.
Alhaji, kí n tó bọ́ sí Àgbàmọ́ ní mo láwọn kàkà tèmi náà kọ́kọ́ fẹ́ ṣàlàyé lápọ̀dọ̀ tèmi níbí. Alájí, a ó rí i pé bí ọ̀sẹ̀ kan àbí méjì tó kọjá lọ tí ròyìn jáde nípa olórí ìjọ Redeemed Christian Church, RCCG, bàbá Pásítọ̀ Adébóyè, nípa ọ̀rọ̀ tí bàbá sọ wípé àwọn rí Ọlọ́run sọ fáwọn wípé àwọn ọmọ tí wọ́n wà nígbèkùn wọn ò ní pẹ́ jáde. A rí i pé a ṣètò lórí ẹ̀. Lóòótọ́, bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan wípé tá a bá ń gbé ọ̀rọ̀ kalẹ̀ lọ́dọ̀ tí wàá mi 50-50 ni. Olórin kan ló sọ wípé òbí náà ní kí ṣòro pé àwọn èèyàn lásán wọn ti bẹ èèyàn rere jẹ́. Òun ló dífá fún ohun tó ń ṣẹlẹ̀ láyé òde òní, Aláàjì, kí òjíṣẹ́ Ọlọ́run gan jáde pé Ọlọ́run sọ báyìí, ó lójú àwọn tó máa gba òjíṣẹ́ Ọlọ́run gan gbọ́, látàrí pé ìwà tó ń bẹ lọ́wọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run gan ó burú jáì, kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ká gba àwọn òjíṣẹ́ Ọlọ́run gbọ́ mọ́. Òun láfi rí i pé nígbà tí bàbá Adébóyè tí wọ́n sọ wípé àwọn ọmọ tó ń bẹ nígbèkùn yóò ní pẹ́ jáde, èmi náà wà láwọn tó sọ wípé nígbà ọ̀nà tó fẹ́ jáde, oṣù kan mọ̀ ti kọjá, a tún ti ń kájọ́ lọ, oṣù 2 ti ń lọ. Ṣùgbọ́n a dúpẹ́ wípé àwọn ọmọ yìí wọ́n ti jáde. Alájì, nípa ọ̀rọ̀ tí Báyọ̀ Ọ̀nànúgà tí wọ́n sọ, ó láwọn ọ̀rọ̀ kan tí wọ́n sọ èyí tí ì bọ̀ sí àlàyé tẹ́ Bọ́ o.
Ibi tá a lọ gangan.
Báyọ̀ Ọ̀nànúgà sọ wípé ó jẹ́ ohun tó ṣe ní kàyéfì wípé nígbà tó ti release àwọn ọmọ yìí, a lè pè wọ́n ní igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí, Àtíkù Abubakar, wípé kọ́mọ̀tì ẹ̀ lè ṣe ẹkú iṣẹ́ o sáwọn ìjọba látàrí yíyọ ni tí wọ́n yọ àwọn ọmọ tó ń bẹ nígbèkùn jáde, wípé ó burú díẹ̀ káàtó. Níbẹ̀ ni ẹni tó jẹ́ agbẹnusọ̀rọ̀ fún Alhaji Atiku Abubakar náà padà sọ pé látàrí pé àwọn APC ò ní pẹ́ bẹ̀rẹ̀ campaign, wọ́n ti ń fi eléyìí ṣe ara campaign wọn, wọ́n sì ti ń ṣe, wọ́n ń ṣe celebration bí ẹni pé wọ́n ti win election. Ó ti wá fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé Alhaji, ká má sọ àwọn ọmọ tí wọ́n yọ jáde, ká má sọ di campaign, ká má sọ di ọ̀rọ̀ òṣèlú, tóró tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe ọ̀rọ̀ òṣèlú. Ẹ̀mí àwọn èèyàn ló jẹ́, ló yẹ kó máa jẹ wọ́n lógún.
Kó mọ̀ jọ̀rọ̀ òṣèlú.
Ká má jọ̀rọ̀ òṣèlú, ká má máa gbé lórí ọ̀rọ̀ òṣèlú mọ́ pé àwọn ọmọ tí wọ́n yọ jáde o, wọ́n fẹ́ fi ṣe campaign, àbí kí Báyọ̀ Ọ̀nànúgà náà sọ wípé kí ló dé tí Àtìkù kí àwọn kúṣẹ́, tí Alhaji Àtìkù bá kí n kúṣẹ́, tí gbogbo àwọn aráàlú bá ti kí n pé kúṣẹ́, ìyẹn náà ti tó, ìyẹn náà ti tó.
Ó ti tó.
Bẹ́ẹ̀ ni, ìyẹn náà tó. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi náà, ojú tèmi náà tó fi wò ó, ó kù díẹ̀ káàtó tí wọ́n bá kí ìjọba kí wọ́n kúṣẹ́, torí ẹ̀yin opposition party tẹ́ mọ́ ń condemn ìjọba ipe wọn ṣe lè wọn ṣe tọ̀, ètò bá dẹ̀ ṣe tó bá dẹ̀ da, ẹ kí wọn kúṣẹ́. Nípa ọ̀rọ̀ tí Mr. Peter Obi náà sọ wípé wọ́n yọ àwọn ọmọ jáde, àwọn èèyàn ń lọ sílé ìjọsìn, wọ́n lọ ń dunnú pé ṣé wọ́n ń dunnú pé insecurity ti tán ni àbí báwo? Mo ṣe ń sọ ní sọ wípé ẹ má jẹ́ ká gbé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí pé ọ̀rọ̀ òṣèlú ni. Ẹ̀mí àwọn aráàlú ló ṣe kókó. Ní tó bá ti ṣẹlẹ̀, táwọn ìjọba bá ṣe dáadáa, ẹ jẹ́ ká kí wọn kú iṣẹ́. Ètò bá ṣe tó kù díẹ̀ káàtó, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, Aláàjì á tún sọ fún náà ni pé ètò ẹ̀ ṣe yìí o kò bójúmu.
Èyí tó bá sì bójú mu, Á sọ pé bójú mu.
á sọ. ká má gbé lọ sí orí ọ̀rọ̀ olóṣèlú dé àbí kò ṣe Bẹ́ẹ̀ ni.
ọ̀rọ̀ òṣèlú.
Jẹ́ wọ́n á bẹ̀rẹ̀ ní Pẹrẹwu.
ní pẹrẹwu.
Aláàjì, ẹ̀ sọ̀rọ̀ kan tó múnú mi dùn lẹ́ẹ̀kan wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n sọ wípé àwọn ò ní san ransom kankan o fún àwọn ajínigbé àbí agbénipa.
ajínigbé
Ọ̀rọ̀ tí ó yẹ kó wúyàn lórí ni, torí pé níwọ̀n ìgbà tí ìjọba bá ti ń san ransom, á jẹ́ wípé àwọn tí ò ṣe bandit gan tó jọmọ iléèwé tó parí iléèwé ẹ̀kọ́ gíga tí wọn ò ríṣẹ́, àwọn gan ó padà di bandit.
Torí ẹ tó bá graduate tí ó bá ríṣẹ́, tó wá rí pé àwọn kan ń jiyàn gbé, ìjọba ti ń sanwó, káwọn náà lọ sọ di iṣẹ́ ń gbà yẹn.
A rí i pé owó wà ń bẹ̀ yẹn.
Owó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n níjọba àpapọ̀ tó bá ti lè jáde sọ wípé àwọn ò ní sanwó ìtanràn kankan, àwọn ò ní sanwó kankan o fún ẹni ajínigbé àbí agbénipa kankan, mo lérò pé àwọn tó bá fẹ́ darapọ̀ mọ́ irúṣẹ́ yìí náà, àwọn náà ronú ara wọn wò pé ẹ wá o, ó dà pé kò sọ náà bí kìíní yìí o. Níjọ́ tó bá jí, ìjọ́ tó bá mú àwọn tó ń jiyàn gbé, àwọn náà ò fojú ba ọ̀rọ̀ ìjọba o. Inú mi tún wá dùn gbàtẹ́ tún sọ yànnà náà wípé ìjọba sọ wípé àwọn ajínigbé agbénigbá táwọn ti mú gan, àwọn ò tún wá ní rìlíìsì wọn o.
Bẹ́ẹ̀ ni.
Inú mi dùn.
Ó ní yẹn, ó ní ká má fọkàn sí.
Ipe ká má fọkàn sí, àwọn ò ní rìlíìsì wọn, ibi tó bá wà gan, àwọn ò tún ní jẹ́ kán mọ̀. Ìyẹn ó jẹ́ àwọn kan tíjọba ṣe. Kí n tó bọ́ sí agbami ètò aláàjì lápọ̀dọ̀ tèmi náà, mo kíjọba àpapọ̀, mo kí federal government, mo kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé wọ́n kú iṣẹ́ takuntakun o, torí pé tí nǹkan bá bàjẹ́, olórí náà lákọ̀ọ́kọ́ bù o. Bí ọ̀rọ̀ lọ́lí màmá tó máa ń bi aláàjì pé aláàjì tí kí o rẹ̀ tí nǹkan bá ṣẹlẹ̀, ta náà máa kọ́kọ́ pé?
Àbí ẹ ń bájó lórí ń bẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. So agbóṣùbà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí wá ṣàwọn nìkan, àwa agbóṣùbà fún gbogbo àwọn security agencies tí wọ́n ṣiṣẹ́ takuntakun ní láti yọ àwọn ọmọ iléèwé jáde àtàwọn principal wọn àtàwọn teacher wọn. Alájì, tá a bá wo gbogbo àwọn security agencies wa tẹ ìyànnà náà kalẹ̀ yìí, Alájì, ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ lórí ẹ̀.
Ní gbogbo àwọn tí wọ́n kó jọ sínú Joint Interagency Task Force yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe Alájì. Torí bẹ́ẹ̀ ṣe dárúkọ yẹn, orúkọ yẹn ó jẹ́ orúkọ tó wú mi lórí pé Joint Interagency Task
Task Force.
Nígbà tí ẹ máa yànnà gbogbo àwọn tó wà ń bẹ, alájì, bẹ́ẹ̀ lè ṣe sọ́nà lórí wípé bí ẹgbẹ́ wọn ṣa pléyà méjì mẹ́ta ní kọ́ńtírì kọ̀ọ̀kan, ń wá kó wọn pọ̀, ń wá fún wọn lórúkọ, torí pé ẹni tó wà nínú gúrùpù yìí, iṣẹ́ tó máa deliver máa yàtọ̀ sí ẹni tó wà nínú gúrùpù ilé. Ẹni tó wà níbi iṣẹ́ tó máa deliver ó máa yàtọ̀ sí ẹni tó wà nínú gúrùpù ilé. Gbogbo wọn á di ọ̀kan. Inú wa dùn pẹ̀lú tẹ́ ẹ sọ wípé ìjọba orílẹ̀-èdè sọ wípé bẹ́ẹ̀ ṣe é ṣiṣẹ́ tẹ́lẹ̀, òun kọ́ lẹ́ ṣe léyìí o, ẹ lọ jókòó, kẹ́ ẹ tún ṣe yín tó, kẹ́ ẹ tún ṣe yín mú. Nígbà tẹ́ ẹ yànnà náà orúkọ àwọn tí wọ́n ṣiṣẹ́, aláàjì, ó jẹun tí ó mórí mi wò. Ẹ dárúkọ àwọn navy tí wọ́n ń ṣiṣẹ́ nínú omi àti lórí omi, Nigeria Army, Nigeria Air Force, Nigerian Police, National Security, Civil Defence, DSS, Defence Intelligence
Agency.
Ẹ tún wá dárúkọ Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn.
Bẹ́ẹ̀ náà ẹ tún ní òtàn síbẹ̀.
Gbogbo àwọn aṣọ́gbó, àwọn forest guard.
Ẹ tún wá ní Forest guards. Ẹ tún wá dárúkọ àwọn local
Gbogbo àwọn local security, wọ́n kó wọn bẹ̀ ni pé ẹ tẹ̀léra yín.
Alájì, Gbogbo àwọn tí àwọn adarúkọ yìí, á kí wọn kú iṣẹ́ takuntakun o, á kí wọn pé wọn kú iṣẹ́.
Ẹ tẹ̀léra yín wọbẹ̀.
Alájì, ó wá kú nìbọn ró o. Wọ́n Bẹ́ẹ̀ ni, Alájì, irú iṣẹ́ tí wọ́n ṣe láti yọ àwọn ọmọ tó wà lÓgbómọ̀ṣọ́, àwa bẹ ìjọba àpapọ̀ ni o, kọ́ mọ̀ dáwọ́ iṣẹ́ yẹn dúró.
Ó kú nìbọn ró.
Alájì, tó bá lè máa ṣiṣẹ́ báyìí lọ títí tí ọdún yìí ó fi parí, Alájì, ọkàn wa ó balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ insecurity. Alájì, àwọn bandits gan ò ní lè ṣiṣẹ́ mọ́. Bí ìjọba àpapọ̀, federal government, bó ṣe empower gbogbo àwọn security agencies yìí, Alájì, tá lè ṣiṣẹ́ takuntakun báyìí, tá bá lè máa ṣe lọ bá, Alájì, tí ó fi di December, gbogbo insecurity lórílẹ̀‐èdè Nàìjíríà yóò dohun gbàgbé.
Tán bá lè máa ṣe lọ báyìí.
Èyí tí wọ́n á ṣe tó fi yọ àwọn ọmọ yìí jáde, ó ló jẹ́ kí n rántí orin Alhaji Taye Currency, "Wèrè la fi ń wo wèrè", nítorí pé tá bá rántí àwọn ètò tá a ti ṣe sẹ́yìn, Alhaji, lórí ọ̀rọ̀ insecurity, ó máa ń ṣe ní láàánú pé ṣé àláwọn security agencies lórílẹ̀‐èdè Nàìjíríà ni?
Ó máa ń ṣe ní láàánú.
Ṣé wọn ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Ṣé gbogbo àwọn tó deliver ṣe, Alhaji, ṣé bí Nàìjíríà security agencies ni wọn? Nigeria Army, Nigerian Police, Nigerian Navy, Nigerian National Security, Nigeria Civil Defence, Nigeria DSS, ẹ jẹ́ tún ló báyìí gan, Nigeria Àmọ̀tẹ́kùn.
Àbí inú Nàìjíríà náà ló wà.
Gbogbo wọn ni wọ́n ṣiṣẹ́ takuntakun, Aláàjì. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, Aláàjì, ó wá kù níbọn ró. Àwọn state míì náà wà tí wọ́n ti jí àwọn ọmọ ẹgbẹ́, tó ti jí àwọn èèyàn gbé o, tó sì wà nínú ìgbèkùn. Pé mo ní belief pé ìjọba àpapọ̀ ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, torí pé gbogbo àwọn state tó kú tá a sọ yìí náà, abẹ́ ìjọba àpapọ̀ ni wọ́n wà. Kán bá wa ṣiṣẹ́ lórí àwọn tí wọ́n jí gbé ní state kùtókù lẹ́yọ kọ̀ọ̀kan náà. Kwara State, àwọn tán jí gbé sí wà ń bẹ̀, wọ́n àti release wọn o.
Ó sì wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Kogi mẹ́ńbẹ̀.
Kogi State, Bauchi, àwọn tán jí gbé wà ń bẹ̀. Kíjọba àpapọ̀ kan bá wa ṣiṣẹ́ lórí ẹ̀.
Bá ṣe ṣe tògbómọ̀ṣọ́ yìí.
Bẹ́ẹ̀ ṣe tògbómọ̀ṣọ́ tá à ń kan sára sí wọn, tá à ń gbóríyìn fún wọn, ẹ bá wa ṣiṣẹ́ lórí ti àwọn state tó kù, torí pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà làwọn náà. Alájí, ká má gbàgbé o, àwọn tí torí àsọ̀kẹ́lẹ̀ kàlájì pé bí ẹlẹ́kùn ṣe ń sun ẹkún, bẹ́ẹ̀ láláyọ̀ ṣe ń yọ̀. Níjọ́ Sunday yẹn lánàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí àwọn ọmọ yìí àti ọkọ principal, wọ́n lọ lé ìjọsìn, wọ́n lọ ṣèdúpẹ́, wọ́n lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Aláàjì, ibẹ̀ làwọn tí wọ́n ẹ tí wọ́n gé lórí, ẹ tí wọ́n dún lọ́rùn, àtẹ̀tẹ̀yìnbọn paníjọ́ tó kidnap àwọn èèyàn yìí, inú ìrònú ni àwọn ẹbí tàwọn náà wà. Kíjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ ká má gbàgbé ìdílé àwọn ẹ̀yìn tí àwọn náà kú, torí àwọn náà kú sójú ogun ni, Aláàjì, torí pé iṣẹ́ náà ń ṣe fúnjọba lọ́wọ́ tí kú dé bá wọn bẹ̀. Àtijọba ìpínlẹ̀ àtijọba àpapọ̀, ká má gbàgbé àwọn ìdílé tí
Ká má gbàgbé àwọn ìdílé téèyàn wọn ti pàdánù ẹ̀mí wọn.
Bẹ́ẹ̀ ni, tíṣà tí wọ́n yìnbọn níjọ́ tí ó ń sáfẹ́mi àrẹ̀jọ́ tí wọ́n fẹ́ kó àwọn àti tí wọ́n dún lọ́rùn nugbó.
Àbí àti tí wọ́n dún lọ́rùn nugbó. Akímọ́mi wa Mrs Adéọlá Ẹ̀sán, ẹ káàbọ̀ sórí ètò máa ń.
Tó bá ṣe é ṣe gan, tó bá possible, Aláàjì.
Mọ́mí wa dáadáa, Mrs Adéọlá Ẹ̀sán, ẹ káàbọ̀ sórí ètò máa.
Tó bá possible, Aláàjì, opinion tèmi ni o, kíjọba ṣe statue ọ̀gá sínú iléèwé náà láti máa ṣèrántí wọn, torí pé àwọn náà kú sójú ogun ní, akọgun ni wọ́n. Bẹ́ẹ̀ àní gbàgbé ẹ̀ǹtẹ̀ ẹ̀ sọ wípé nígbà tí àwọn security agencies wa tẹ́ lọ gbà wọn ọmọ sílẹ̀, eléyìí ò kì í ṣe pé wọ́n lọ san ransom, wọn kó wọlé wọn lọ́wọ́ pé màtẹ́ ti gbowó, ẹ máa kó àwọn ọmọ lọ. Fire to fire ni, battle to battle ni, tó fi di pé àwọn Nigeria forces wa wọ́n pàdánù ẹnìkan. Ẹni tó sì pàdánù náà, kíjọba má gbàgbé àwọn ẹbí wọn. Lieutenant Colonel Felix Isaac Adene.
Torí pé orí gbogbo àwọn ìwé ìròyìn òun ni mo ti rí.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí information tí mo lọ gbọ́ nípa ẹni yẹn, ó tún yàtọ̀. Tí a bá tún ní ká tẹ̀lé information yẹn, ọ̀tọ̀ ni nǹkan tí a tún máa sọ.
Ọ̀tọ̀ níbi tí information darí wa lọ.
Ṣùgbọ́n torí pé mo tẹ̀lé àwọn nǹkan tá a bá nínú àwọn ìwé ìròyìn, tọ́rọ̀tọ̀ ní nǹkan tí wọ́n tó report fún mi. Fún àpẹẹrẹ, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ̀ tán ló fọ́tò rẹ̀ kó kú sí Ògbómọ̀ṣọ́ yẹn, wọ́n lọ́tọ̀ ní ìgbà tó ti kú láti Kaduna o. Ṣùgbọ́n báwọn ìwé ìròyìn ṣe gbé gbogbo, almost gbogbo ìwé ìròyìn bá ṣe report ẹ̀ ni pé ibi Ògbómọ̀ṣọ́ tó ti lọ gbà wọ́n mọ́lẹ̀, wọ́n níbẹ̀ ló kú sí.
Alhaji jẹ́ mọ̀ wípé ìjọ tó ti tú àwọn ọmọ yìí sílẹ̀, tó ti gbà wọ́n lẹ̀, ọ̀tọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ làwọn bloggers ń gbé jáde. A sì fẹ́ jẹ́ kíjọba àpapọ̀ kan ṣiṣẹ́ lórí àwọn bloggers yìí, torí pé mo a ti máa ń sọ gbogbo gbàlájì, èmi á dẹ̀ máa tẹnu mọ́, àwọn bloggers wa ń ṣì ọ̀pọ̀lọpọ̀ lọ́nà lórílẹ̀‐èdè Nàìjíríà, torí tí wọ́n jẹ, tí wọ́n mu, torí followers, torí views. Àwọn ọ̀pọ̀lọpọ̀ bloggers wọ́n ń ṣì àwọn èèyàn lọ́nà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bloggers mélòó ló kí ìjọba àpapọ̀ kú iṣẹ́?
Ìwọ̀nba péréte ni. Ẹ rí pé ńgbà tí wọ́n ta kọ́kọ́ rí fọ́tò ọmọ tán túlẹ̀, ìbọ̀tọ̀ ní táwa náà sọ. Ọ̀tọ̀ ní bá a ṣe rí pé inú gbọ́n bandit náà ti ń ya fọ́tò yìí náà, kí láadé tán jẹ bisikíìtì bí ẹni tí pé wọ́n lọ, wọ́n ń bọ̀ láti party báyìí.
Inú
Ìgbà tá a dé padà rí full details nǹkan tó ṣẹlẹ̀, àtún láti wá sọ fáwọn èèyàn pé bó ṣe rí nìyẹn.
Inú mi ti ẹ̀dùn wípé gbogbo àwọn media station lórílẹ̀‐èdè Nàìjíríà Wọ́n kíjọba àpapọ̀ pé wọ́n kú iṣẹ́. So táwọn blogger tó máa ń fẹnu ara wọn sọ kiri, àwọn náà ìtìjọba bá sì gbé yóò wá fẹnu ara ẹ̀ rojọ́. Ṣùgbọ́n Aláàjì, káwọn ìjọba wa kan má gbàgbé o, iṣẹ́ tí wọ́n ṣe yìí tó fi rescue àwọn ọmọ ìyá àtàwọn teachers wọn, kán má jẹ́ kó dúró síbẹ̀. Àwọn state yòókù kán bá wa rescue àwọn táwọn bandits ti jí gbé. Mo gbọ́ ròyìn kan ní Arise News pé wọ́n sì jẹ́ nìkan gbé nìbàdàn jọ Sátidé.
Lọ́jọ́ èmi náà ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Briefly mo sì ń gbọ́.
Kí wọ́n bá wa ṣiṣẹ́ lórí
Kí wọ́n bá wa ṣiṣẹ́ lórí ẹ̀, èmi náà ń gbọ́.
Káwọn tí wọ́n ṣe.
Kódà wọ́n ní ọmọ ẹgbẹ́ ìkànnì àwọn olùkọ́ni.
Bẹ́ẹ̀ni, àwọn security agencies wa, kíjọba àpapọ̀ kan má jẹ́ kan sinmi. Tá bá lè máa strike báyìí lọ títí di December, Alhaji, insecurity máa dópin lórílẹ̀‐èdè Nàìjíríà.
Tó dẹ̀ jẹ́ pé tí wọ́n bá mú kán fi jófin kíákíá.
Bẹ́ẹ̀ ni Alhaji, kíákíá ni.
Ìdájọ́ tó bá tọ́ sí wọn.
Torí wọ́n ti ń deliberate ní house, Alhaji, pé iyì wo ló wà ń bẹ̀ kẹ́ ẹ mọ máa wọn bandit, kẹ́ ẹ mọ sẹ́ pé ẹ̀ ń tí wọ́n mọ́lé, ẹ̀ ń gbé wọn lọ court. Irú court wo lẹ̀ ń gbé wọn lọ? Àwọn tá ń pa àwọn èèyàn, tá ń gba ransom, kò yẹ ká lójú àánú fún ọ, kì í ṣe àwọn tó yẹ ká máa gbé láwùjọ wa. Ẹni tó bá ti jẹ́ bandit, Alhaji, kò yẹ kó máa gbé láwùjọ èèyàn. Ẹranko ni wọ́n, ó yẹ kí wọ́n treat wọn bí ẹranko. Ẹ̀yẹ sì máa ń pa ẹranko ni.
Àgàgà ẹranko tó bá burú.
Ẹranko tó èèyàn máa ń pa wọ́n dànù ní.
Àwọn wild animal yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹranko ni wọ́n.
Ó dàbí kéèyàn mú kìnìún kẹ́ wá lẹ́ fẹ́ fi pamọ́ sínú.
Ìwọ tó bá ti lè mọ́bẹ tó ń du ọmọ nìkejì ẹ, kì í ṣe tó ń gbé láwùjọ èèyàn.
Tàbí tó lè spray yẹn bó ṣe wù ẹ́.
Inú mi dẹ̀ dùn fún ìjọba àpapọ̀ tó sọ wípé gbogbo àwọn bandit táwọn ti gbé pamọ́, àwọn ò ní tú wọn sílẹ̀.
Ọ̀n lẹ́yìn pé kán máa gba ìdájọ́ tó bá tọ́ sí wọn.
Gba ìdájọ́ tó bá tọ́ sí wọn ni. Alhaji, kí má bàa tí mo wá ṣòfò, mo ń lọ sí ìlú Ìbàdàn lọ́yọ̀ State.
Ah, kí lẹ fẹ́ lọ sí?
Nípa ọ̀rọ̀
Ẹ bá ara yòó lò kan bọ̀ kan bọ̀ tẹ́ bá lọ.
Gọ́vnà Ṣèyí Mákindé.
Ẹ àwọn èyí tiẹ̀ ní ká kí wọn, wọ́n ní wọ́n gbàlejò àwọn tí wọ́n tú sílẹ̀. Wọ́n ní wọ́n host wọn ní government house.
Alhaji, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Àwọn wọ́n ní kẹ́ ẹ kí wọn, wọ́n ní
Wọ́n jọ fi ránṣẹ́ sí mi àti yín ni pé ká kí wọn.
Ó dá, Alhaji, ò yẹ kí wọn.
A kí ìjọba gómìnà Ṣèyí Mákindé pé wọ́n kú tọ́jú àwọn tí ó wá kí wọn, èyí àwọn olùkọ́ àtàkẹ́kọ̀ọ́. Wọ́n ní gómìnà gbàlejò wọn. Mo sì mọ̀ pé bí wọ́n ṣe lọ yẹn, wọ́n fún wọn ní nǹkan.
Ṣé ẹ ti kí wọn tán, Alhaji?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Ẹ̀yin náà ni ẹ kí wọn, ẹ sì ti kí wọn. Alhaji, ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ nígbà tí press release jáde pé wọ́n ti release àwọn ọmọ yìí, Alhaji, àwọn leader wa, àwọn olórí wa, mo sọ lẹ́ẹ̀kan, máa dẹ̀ tuntun sọ, ẹ̀mí aráàlú, ẹ jẹ́ kó máa jẹ wá lógún, torí pé ipò tí ẹ wà, agbára yín kọ́ lẹ fi wà ń bẹ̀, kì í ṣọgbọ́n orí yín lẹ fi wà ń bẹ̀, kì í ṣèwé tẹ́ ẹ ká lẹ fi wà ń bẹ̀ o, kì í lè ṣe pé ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ ń sọ lẹ fi wà ń bẹ̀. Àwọn aráàlú ló jáde tán dìbò fún yín, àwọn ni wọ́n dìbò fún yín tẹ́ fi wà ń bẹ̀. Ẹ mọ̀ wá rí ipò tẹ́ ẹ wà bí ẹ̀yin pé ẹ̀yin ni, tí ó bá sẹ́yìn kò sẹ́lòmíì. Ọlọ́run nìkan ló ń jẹ́ mi ni o. Alhaji, ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n sọ ń jọ ẹ̀, ọ̀rọ̀ tó kú díẹ̀ káàtó ni.
Ah, ṣé bí ọ̀rọ̀?
Ọ̀rọ̀ tí ò tiẹ̀ dá rárá ni, Alhaji. Opinion tèmi mò ń sọ o. Ọ̀rọ̀ tí ò dá rárá ni, ọ̀rọ̀ bí ẹgbẹ́ tí ò ní human feelings ni wọ́n sọ. Kò dẹ̀ wá jọ mí lójú látìgbà tó ti jí àwọn ọmọ yìí gbé, òbí àwọn ọmọ yìí mélòó ni gómìnà lọ bẹ̀ wò? Òbí àwọn ọmọ yìí mélòó ni gómìnà lọ bẹ̀ wò? Ọkọ principal school yẹn, ṣé gómìnà lọ ṣàbẹ̀wò sí? Ṣùgbọ́n gbà tí former minister of power, tí àbúrò rẹ̀ àtàwọn ìbejì tí wọ́n jí wọn gbé, gómìnà lọ ṣàbẹ̀wò sí nílé lẹ́yìn ìgbà tán jí àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ gbé ní o. Nígbà tí former minister of power ṣẹlẹ̀, gómìnà lọ ṣàbẹ̀wò sí nílé. Kí ló dé tí à ń tọrọ òṣèlú bọ gbogbo tó bá ń ṣẹlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Kí ló dé táwọn olórí wa tí wọn ò rí human feelings? Òbí àwọn ọmọ yìí mélòó ni gómìnà lọ kí nígbà tí wọ́n rí àwọn ọmọ? Ṣé wọ́n mọ kò tí òbí àwọn ọmọ kọ̀ọ̀kan wà?
Bẹ̀tà wọn wá nígbà tó ti ṣe joint meeting pẹ̀lú gbogbo wọn, wọ́n ní bóyá tí gómìnà rò nìyẹn tí wọ́n wulẹ̀ fi lọ mọ́.
Nígbà tó ṣe joint meeting pẹ̀lú, mélòó ni wọ́n ní gómìnà attend sí?
Ah, wọ́n sì bá gbogbo wọn sọ̀rọ̀.
Alhaji, mélòó ni wọ́n náà attend sí? Ó dà pé Alhaji, ẹ ti gbowó lọ gómìnà.
Gómìnà wo?
Mo ti ń sọ síbílẹ̀ yìí mi síbí o.
Èyí táwọn èèyàn ń sọ lèmi ń sọ.
Alhaji, èèyàn mélòó ni gómìnà attend sí?
Ẹ gómìnà ọmọ gbádùn dèwé ẹ̀yẹ ó wù lẹ́gbàá lọ́wọ́.
Àwọn gómìnà tó yẹ pé à ń dìbò fún, àwọn aláàánú ọmọ Nàìjíríà lójú. I'm sorry to say, gómìnà Ṣèyí Mákindé ò láàánú àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú. Federal government wá release àwọn ọmọ tán, ẹ wá ń host wọn, ẹ mọ̀ kú ìnáwó ṣówó wọn náà fi host wọn ni, ebó owó ìjọba náà ni.
Ah, wọ́n mọ̀ ní wọ́n náwó àpò wọn ni.
Alhaji.
Ah, owó àpò.
Alhaji, ẹ̀rí gómìnà tó ń yọ owó àpò rẹ̀ rí?
Èmi rò pé bóyá ètò wà ní àpò tiwọn ni wọ́n ná.
Alhaji, wọ́n host àwọn ọmọ lánàá, wọ́n host àwọn ilé, wọ́n host tọ̀. Alhaji, it's too late. Èmi ò lè kí wọn kú iṣẹ́. Ìgbà tá a nídìí gómìnà Ṣèyí Mákindé, àárí wọn. Ìgbà tó yẹ kẹ́ ẹ lọ mọ kí àwọn òbí àwọn ọmọ kọ̀ọ̀kan sílé, ẹ lọ ṣe ìyẹn gẹ́gẹ́ máa tún dákun ìyìn yín. Bẹ́ẹ̀ ni tẹ́yìn àti federal government tẹ́ bá tiẹ̀ níṣu, tẹ́yìn àti Bọ́lá Ahmed Tinubu tẹ́ bá tiẹ̀ níṣu, àpò ara yín nìyẹn. Ẹ má jẹ́ kó máa kan àwọn ọmọ ìpínlẹ̀ tó dìbò fún yín.
Àti pé kí ni ò bá ti àmọ́ àfàjà láàrin wọn
Kí wàá ló lè fàyà tí ó máa affect àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́?
Torí ẹgbẹ́ wọn ò papọ̀, pátì wọn ò papọ̀.
Alhaji, wọ́n release àwọn ọmọ. Ẹ tiẹ̀ kọ́kọ́ congratulate ìjọba ìpín ìjọba àpapọ̀, àwọn kò ṣe o. Ṣùgbọ́n tẹ́ máa jáde sọ ni wípé 7 years ní tẹ́ tún tukọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, nǹkan báyìí ò ṣẹlẹ̀ rí. Ẹ wá ní pé màtẹ́yìn jáde tẹ́ ẹ declare presidential ambition ara yín nírọ̀lẹ́ ọjọ́ tẹ́ ẹ declare, ọjọ́ kejìlá aago 9 ni wọ́n lọ jí àwọn ọmọ kó. Àwọn wo ni wọ́n wá lọ jí àwọn ọmọ kó? Ta lẹ̀ ń rí fáàsì? Bóyá torí ipò tó wà níwọ̀n nílé bí gómìnà léèrè ni, torí tó bá jẹ́ ordinary civil servant ní Alhaji, tó bá jẹ́ blogger kan ni, tó bá jẹ́ media partner kan, tó bá jẹ́ newscast, tó bá jẹ́ media partner kan ló sọ, àtòun àti TV station tó
Wọ́n á ti sọ pé wọ́n dáràn.
Kó wá sọ tẹnu ẹ̀. Bóyá torí pé wọ́n jẹ́ gómìnà ni. Ṣùgbọ́n tá a bá lè pe gómìnà pé kí wọ́n sọ tẹnu wọn, èmi ò sọ opinion tèmi.
Ẹ sì máa wo bí gómìnà bá jẹ́ gómìnà o, ìyẹn 20 ọdún sì máa ń gbóná lọ́rùn olóṣèlú.
Ó máa ń gbóná. Bẹ́ẹ̀ ni ohun tí gómìnà ṣe Bẹ́ẹ̀ ni ohun tí gómìnà Ṣèyí Mákindé ṣe àti tó sọ, ọ̀rọ̀ tí ò dáa ni, ní tí ò dáa ò dáa, kò ló kọ méjì.
Ẹ wo tí El-Rufai ń fèsì sí.
Aláàjì, ṣé talẹ̀ wá ń rí fásitì wípé wọ́n lọ jí àwọn ọmọ yẹn kó? Ṣé torí ẹni gómìnà Ṣèyí Mákindé ò ṣe kọ́ bara sí àti àwọn ọmọ jáde ni? Kí ló dé tí olóyè Sunday Igboho ń lọ sínú igbó láti lọ wá ọmọ jáde tẹ́ ń declare curfew? Kí ló dé tẹ́ ń declare curfew? Ṣé ẹ lè sọ ọdí tẹ́ ẹ ṣe declare curfew? Ṣé wọ́n lè sọ ọdí tẹ́ fi lè declare curfew?
Ọdún láti ìgbà yẹn wọ́n sọ di ṣẹ̀dẹ̀ pé after ìgbà yẹn náà ṣe fídíò mi tó ṣe wà one direct.
Bẹ́ẹ̀ni. Òun á one direct.
Pẹ́nikẹ́ni tán bá mú.
So òun á jẹ́ ká mọ ibi tọ́rọ̀ àwọn ń lọ, ẹnikẹ́ni táwọn bá mú.
Táìmù yẹn ni kò dẹ̀ sí èèyàn méjì tán lọ ń kìlọ̀ fáwọn èèyàn náà ju Sunday Igboho nìkan lọ.
Tí ò ju bẹ́ẹ̀ ni. Alájí, ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ṣó yẹ káwọn ìjọba wa ká máa fẹ̀mí àwọn èèyàn ta kite?
Ó kù díẹ̀ káàtó ní parọ́ fún yín.
So tẹ bá ní wọ́n host àwọn ọmọ pé ká kí wọn pé wọ́n kú iṣẹ́.
Torí wọ́n láwọn èèyàn jẹun ńgbà wọn débẹ̀, wọ́n náà mọ̀ jẹun pé wọ́n ṣe é lálejò.
Wọ́n mọ̀ kó àlejò.
Torí ẹni à jẹun.
Alájí, ẹ ṣe mi gẹ́lẹ́ àlejò lọ́sẹ̀ ńgbà tí mo dé.
Ẹbẹ̀ yìí nìkan ni àwọn pọ̀.
Alájí, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Nígbà tí ìjọba ò bá lè fọwọ́sowọ́pọ̀, báwo làwọn aráàlú ṣe fẹ́ fọwọ́sowọ́pọ̀, Aláàjì? Nígbà tá a bá gbọ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu o àti Ṣèyí Mákindé o, ìjà wà láàrin wọn, kí ló dé tí ó fi máa affect ará ìlú?
Kò tiẹ̀ yẹ, kò yẹ kó àfẹ́ tara rẹ̀.
Aláàjì, ìyẹn bẹ́ẹ̀, Ọlọ́run púpọ̀. Nígbà tó ti gba àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ sílẹ̀ báyìí, ǹjẹ́ ṣé ká fọkànbalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí pé kò sí ogun ajínigbé àti agbẹnipamọ́?
Pé ṣé bí yóò ṣe máa lọ nìyẹn tí wọ́n máa rescue àwọn èèyàn?
Ṣé bí ó tún ṣe mọ́ lọ́rùn tó yẹ pé mọ́ rescue àwọn èèyàn? Ọ̀nà wo níjọba fẹ́ gbà tí gbogbo ilé òfin ní í ṣẹlẹ̀ mọ́, tó jẹ́ pé tá a bá ń travel, a lè forun bẹ, a lè sùn díẹ̀ nú ọkọ̀, a ní máa wọ̀sùn, a ní máa wò sí i? Ǹjẹ́ tá a bá ń rìn lójú pópó wa, ṣé a lè máa fọkàn balẹ̀ Wípé ogun insecurity ti dópin. Ǹjẹ́ tá a bá lọ ilé ìjọsìn wa, yálà chọ́ọ̀chì ni àbí mọ́sálásí ni, ṣáà lè fẹ̀dọ̀ lórí òró wa wípé kò sẹ́ni tí ò wá jí wa gbé mọ́? Ǹjẹ́ tá a bá ń rìn lálẹ́, ṣáà lè fọkàn balẹ̀ wípé kò sí nǹkan tó jẹ́ ogun ajínigbé àti agbénipamọ́? Ìjọba àpapọ̀, ìjọba orílẹ̀-èdè, kí lẹ fẹ́ bá wa ṣe sí i? Torí gbàtà bá ń gbóríyìn fún yín pé ẹ kú iṣẹ́, àrọ́wọ́ iṣẹ́ yín, bákan náà láàmú padà sọ wípé ètò kù dé, ètò kù ń bẹ, báwo lẹ ṣe fẹ́ bá wa yanjú ẹ̀? Báwo ni security orílẹ̀-èdè Nàìjíríà ṣe fẹ́ dohun gbàgbé? Àwọn kan báyìí ló kù tá à ń tẹ́ńdà síwájú federal government àtàwọn state government level náà, torí Alhaji, ọ̀rọ̀ yìí ò ṣe ọ̀rọ̀ federal government nìkan o, gbogbo state level, gbogbo state government náà ló kàn o. Báwo ni security lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe fẹ́ dohun gbàgbé? Báwo la ṣe ní sọ́dọ̀rọ̀ òṣèlú lọ́wọ́ bíi tá a bá dé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Eléyìí ò kì í ṣọ̀rọ̀ pé APC ni, PDP ni, Labour Party ni, NDC ni, ADC ni. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ parties, Alhaji, ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni.
Ó ti kú lọ́rọ̀ èèyàn kan.
Ó ti kó lọ́rọ̀ èèyàn kan. Báwo la ṣe lè fọwọ́sowọ́pọ̀ láti end security lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí tíjọba àpapọ̀ tó máa ń gbé sókè, tí àwọn ìpínlẹ̀ ń gbé wálẹ̀, Alhaji, àní rí result kankan mú jáde o. Àní rí result kankan mú jáde. Báwo làwọn ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀, báwo náà ṣe lè fọwọ́sowọ́pọ̀ tí ọ̀rọ̀ insecurity tí ó fi dópin lórílẹ̀‐èdè Nàìjíríà?
Àfi kíjọba kan jẹ́ pé bí wọ́n ṣe ṣe é láṣẹ yanjú, kan yá gbìyànjú ọ̀nà tó fẹ́ gbà láti máa ṣe gbogbo yòókù náà láṣẹ yè, òun nìkan yá mọ́ o.
Mo sọ níbẹ̀rẹ̀, Alhaji, mo ní mo ṣe gba àwọn ọmọ yìí sílẹ̀, mo ṣe reinforce gbogbo àwọn security agencies lórílẹ̀‐èdè Nàìjíríà. Tán bá lè máa ṣe lọ báyìí, Alhaji, títí di December, Alhaji, ogun security máa dópin lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ayaba láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
Tán bá lè máa ṣe lọ báyìí tí wọ́n dúró.
Kò bá sì wà dá o.
Tán bá lè máa ṣe lọ báyìí, Alhaji, gbogbo insecurity lórílẹ̀‐èdè Nàìjíríà ó máa dohun ìtàn. Bẹ́ẹ̀ mi ṣe darí mi nìyẹn, Alhaji, torí ẹ̀yin nìkan kọ́lẹ́ mi máa ń darí.
Ṣe ẹ̀yin náà ka Bíbélì yìí tọ̀dọ̀ mi, torí èmi ní Báíbù tèmi ń kà personally.
Kò bẹ́ẹ̀ ni ò bá wù mí, Alhaji, pẹ̀lú opinion mi ò, tíjọba àpapọ̀ pẹ̀lú àwọn security agencies tí wọ́n tòjọ yìí, tí wọ́n dẹ́yọ kan, tó lọ ṣiṣẹ́, tó lọ ká ọmọ ìjáde, Tó má lè máa maintain wọn báyìí pé every state kọ̀ọ̀kan kan lọ máa ṣe bí, Alhaji, ogun insecurity máa dópin lórílẹ̀‐èdè Nàìjíríà.
Tán bá sì lè rí.
Ọkàn wọn ò balẹ̀. Káwọn ìjọba àpapọ̀, àwọn ìjọba ìpínlẹ̀ kán má sọ di ọ̀rọ̀ òṣèlú.
Kódà.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká lè jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà dáa. Ẹ mọ̀ jẹ́ kó jẹ́ pé ẹ̀yin gómìnà nìkan lẹ́ẹ̀mọ́ fọkàn balẹ̀. Àwa tá a wá dìbò fún yín, a máa sùn nínú hílà ìlú. Kó bá wá nǹkan ṣe sí i, Alhaji.
Tó ẹ̀yin aráalé, èyí táwa lè sọ láti sọ yìí, ẹ jẹ́ á wá sọ́dọ̀ yín kẹ́ wá jẹ́ kí gbogbo àlàyé ẹ jẹ́ ó bẹ̀rẹ̀. Eléyìí táwa gbọ́ òun láti yànnà náà sórí atẹ́gùn. Ǹjẹ́ lápá ọ̀dọ̀ tiyín náà, kí ni nǹkan tí ẹ rí gbọ́ àbí báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín?
Ẹ bá wa dá sí i, ẹ jájọ dá sí i.
A ti ṣí ojú òpó lẹ̀ ká lè mọ èrò ọkàn tọ̀dọ̀ tiyín náà, kẹ́yìn náà sọ gẹ́gẹ́ bí ó bá ṣe wà, bí ó ṣe jẹ́ nìyẹn. A ti ṣojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin ará lé kẹ́ ẹ jẹ́ ká jọ sọ. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní tí nǹkan kan bá kọjú sẹ́nìkan lápá bòmí, ẹ̀yìn ló máa kọ́.
Bí ìlú gángan.
Ìgbà táwa gan gbọ̀n kankan jò ní tá a dé gbọ̀n kan mi tó yàtọ̀. A rí i pé a ní láti padà wá jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé hello. Ẹlẹ́gbọ̀n àgbà international.
Hello.
Ẹlẹ́gbọ̀n àgbà international.
Àwa nìyẹn o, a kú ọjọ́ ajé ní àdẹ̀kú ṣàtàrọ̀.
Mọ̀mọ́ fẹ́ sọ fún yín lórí rédíò ní senior prophetess Mama J, wọ́n fún yín ní nǹkan birthday, wọ́n fowó birthday yín ránṣẹ́ o.
Ah, mo máa dúpẹ́ lọ́wọ́ wọn.
Senior prophetess Mama J.
Wọ́n ṣe o.
Wọ́n ṣe o, ẹ ṣe wọn.
Wọ́n kú gbogbo ìgbà mi o.
Wọ́n kú gba gbogbo mi, wọ́n ṣe o, iná ò ní tọ́wọ́ wọn o, wọn ò ní ṣàárẹ̀ o.
Àmín.
Mígún àtàlàfíà Ọlọ́run máa fi fún wọn o. Àwọn ọmọ wọn náà wọn máa rá láàánú o. Wọ́n ṣe gan, mo dúpẹ́ o. Wọ́n ṣe gan. Mo dẹ̀ kí gbogbo wọn ya wa tó kù náà o. Mo kí everybody, mo kí ìyá Táyé ṣe, mo kí ìyá Èkìtì, everybody. Mo dẹ̀ wá kí ìyá wa náà, ìyá ẹgbẹ́ wa, Arẹmọlẹ́kún of QH Radio, Queen Lolly Mama, ìyá rere. Mo kí yín o, ẹ ṣé gan o. Ẹ dẹ̀ kú ìmúra wíkìpì màmá, ọlọ́wọ́ amọ́jọ́ kù látàlàáfíà o.
Àmín.
Ẹ̀yin náà ẹ wà ní ìtọ́jú ọlọ́jọ́ lọ.
Àmín.
Ẹ dàgbà, ẹ dógùn, ọmọ rẹ á gbẹ̀yìn ẹ̀yin náà o. Ẹ ní sàárẹ̀ lágbára Ọlọ́run o. Àlàáfíà Ọlọ́run ò ní fi í sílẹ̀ o. Mo dẹ̀ tó wá kí girama àfin, mo kí àwọn náà, wọ́n ṣe o. Ọkùnjọ́ mẹ́ta o, mo kí wọn o. Ààyè mo kí yín o, Aláàjì, mo kí ẹ̀yin náà, ẹ ṣí gan o.
Bẹ́ẹ̀ ṣe pé
Ẹ kú gbogbo wa, ẹ ní sàárẹ̀ lágbára Ọlọ́run.
Mò ń jẹ́ o.
Ọgbọ́n àti òye Ọlọ́run tí wọ́n máa fi fún yín o. Ẹ ṣé gan. Ṣe rí ètò tí èmi fẹ́ ta sílé ní Aláàjì, word and opposite ló máa jẹ́ o.
Ọ̀yà ìtẹ́tò fi dùn náà nìyẹn.
Torí Nàìjíríà kò sí nǹkan gidi kankan Nàìjíríà. Tẹ́ bá ń tẹ̀lé ìròyìn táwọn Nàìjíríà newspaper àbí Nàìjíríà media gègé ni, ìyẹn tó bá fẹ́ kán sọ ló ń sọ, wọn ò tó bẹ́ẹ̀ láti sọ reality. Bí ẹ̀yin ṣe máa ń gbé reality jáde tẹ́ pé a lè pour mind wa, a lè sọ ní tó ń dùn wá, kọ script fún wọn, ní tó bá fẹ́ kọ́ sọ náà sọ. So ẹ má máa rely lé nǹkan tó bá gbé jáde kẹ́ máa sọ pé nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà rèé. Fake ló pọ̀ nǹkan tó ń sọ, nǹkan tó fẹ́ ká gbọ́ ló ń gbé jáde. Number one, bóyá òríran kankan arrange ni náà fi gbé prophecy jáde. 110% ni anybody kò lè convince ni pé àbàdé bóyá òríran kan òríran kan, irọ́ ni. Ìyẹn ní opinion tèmi o. Indomie lọ́wọ́ sọ fún wa pé àwọn ríran pé Ọlọ́run náà máa fọ ọmọ yẹn lẹ̀. Ìran tó rí Chibok kò ṣiṣẹ́, ṣèwọ́n ìran táwọn ọmọ Chibok náà kò ṣiṣẹ́. So kọ́ má fi wà, kọ́ má fi nù wá mọ́ jẹ, ìyẹn lọ bẹ́ẹ̀. Kẹ́n ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́rí ti àwọn ọmọ tí wọ́n gbà lẹ̀ lọ́yọ̀ State, fine, àdúpẹ́ pé wọ́n gba wájú o, wọ́n gbẹ̀yìn o, wọ́n gba àárín, wọ́n gbọ́kì, wọ́n gbalẹ̀ o. Aṣáàdúpẹ́ pé wọ́n rí àwọn ọmọ yẹn gbà jáde, àdúpẹ́. But èmi sọ fún yín pé there is no battle nínú nǹkan tó lọ ṣe, no confronting battle, no firearm battle, nothing, nothing. Alliance ni, and anybody ò kú. Ẹni tó ló kú yẹn, àti June 8 ló ti kú. Daily Trust gbé. Daily Trust newspaper ó gbé.
Ẹ dẹ̀ rí lórí Daily Trust.
Alájẹ, lọ Google ẹ, Daily Trust newspaper àti Premium Time, ẹ lọ Google ẹ.
Àìmọ̀ tẹ́ bá ti rí ẹ screenshot ẹ̀kẹ́ fi ránṣẹ́.
Ó wà, mo ti screenshot already. Tí ma lẹ́yìn ètò ìmọ̀ àfi ránṣẹ́. Ṣé yàn ń kú lẹ́ẹ̀mejì ni? Ṣé tó bá náà mọ̀ nǹkan tọ́jú kọ́ mọ̀ kọ́ mọ̀ àwọn tó mọ̀ nǹkan wá. Irú àwa yìí, wọn lè fi bójúbójú bò wá lójúmọ́ Nàìjíríà. Ṣé èèyàn kan kú lẹ́ẹ̀mejì ni? Bloggers kò lẹ́yìn ká máa sọ pé wọ́n ń gbé fake news fún wa. Nàìjíríà media, nǹkan tí ìjọba bá ní kọ́ sọ náà ń sọ wọn. Nǹkan tẹ̀yìn náà mọ̀ ni náà, nǹkan tẹ̀ mọ̀ ni. So kò sí pé wọ́n exchange fire nǹkan tó ṣẹlẹ̀, wọ́n gba ọmọ yẹn, fine, bóyá by arrange ni o, bóyá by alliance ni o, àṣàmọ̀ká dúpẹ́ pé wọ́n ti gbà wọ́n wálé. Ẹ yẹ kó wà lórí bẹ́ẹ̀, ẹ má máa fẹ̀ kọ́ tọ́nú fún wa mọ́. And secondly, àwọn méjì tó sọ pé àwọn mú pé wọ́n wà live, ojú wọn dà ń ta. Tẹ bá lọ wọnú caption tí wọ́n gbé jáde pé ẹbí tó ti rescue ọmọ yẹn, àwọn kan wà nílẹ̀ tó so mọ́lẹ̀. Aláàjì, wọ́n ní àwọn ẹgbẹ́ Àsárùdín ni wọ́n wá attack Ògbómọ̀ṣọ́. Ṣé àwọn tó so mọ́lẹ̀ yẹn, sójú wọn jojú terrorist àbójú Àsárùdín? Àwọn tí wọ́n fresh, àwọn ọmọdé tó bóyá ọmọ Yíbò àbọ̀mọ Yorùbá kan lọ́lọ́ mú tọkọ̀ fi ṣe kínní tó wọ́n sọ pé èèyàn terrorist, àmọ́ bí terrorist ṣe ń rí náà, àmọ́ look wọn, àmọ́ physique wọn. Tí wọ́n mú wáyé ṣe ń sọ fún ẹ ṣe ń pọ́nra yín kọjá nǹkan tí òkè. Ṣé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ nìkan ni wọ́n ní good life láti live ni tẹ̀bi ṣe special force láti lọ àdó, láti lọ rescue? Ṣé wọ́n adopt ní Kaduna ni? Wọ́n adopt ní Zamfara ni? Wọ́n adopt ní Maiduguri ni? Why látọjọ́ yìí, látọdún yìí, why tẹ́ ló same tactics tẹ́ lò fún ọmọ Ògbómọ̀ṣọ́ kẹ́sì lọ́ọ́ fi gba àwọn people yẹn lẹ̀ látọjọ́ yìí? Tó fẹ́ pé àwọn tó ń kú kú síbẹ̀, àwọn tó ń sọ òbítíbitì owó ránṣọ̀, wọ́n ń sọ síbẹ̀, wọ́n ń gbà, àwọn people yẹn ń gbà lọ́wọ́ wọn. Kí ló dé tí ẹ̀ lo same tactics yìí tẹ́ lọ ní àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ fún àwọn yẹn? Ṣáwọn yẹn ò ní life ni? So kọ́ máa fi nù wá mọ́ jẹ́ aláàjì. So Nàìjíríà la wà tí Nàìjíríà bá sọ pé ilẹ̀ ti mọ́, Ẹ wò táná kẹtù gbàgbọ́ pé lẹ́tùmọ̀ pa ẹ pé aago 2 òru la wà. So káwọn máa sọ̀rọ̀ nípa Nàìjíríà, ẹ ká kọ́ tọrọ astagfirullah ká tó máa fún wọn ní credit. Nàìjíríà didn't want it. Àwọn Nàìjíríà government wọ́n ti àkọ́bí Mákindé ni. Mákindé ṣe tiẹ̀ wọn ni. Àwọn tí wọ́n wà so brutal, so deadly ju Mákindé lọ nínú òṣèlú yìí Nàìjíríà, wọ́n wà tó pọ̀ rẹpẹtẹ. Kò sẹ́ni tó nẹ́nu mẹ́kún lójú nu tó bá ti dé orí ipò yẹn báyìí, they don't send anybody. Ẹni àmọ̀rí ò bá kú kò kàn wọ́n, kọ́ṣà ti máa live large ni. Ní ti tèmi o, ẹni tó kú yẹn kì í ṣe rescue yẹn ló kú sí. June 6, 2026 lẹ́ni ẹ ti kú. Kaduna ni àwọn ambush wọn ni. Àwọn tó dẹ̀ kú nínú kíní ẹ̀dẹ̀ wa, eight làwọn tó kú nínú ambush yẹn, tí lieutenant kíní náà wà láàrin wọn. What are you not telling me? So jẹ́wọ́n máa sọ pé àwọn tó ń gbé false news tó ń ṣìyàn lọ́nà, Nigerian media ni, because they were all captured by Nigerian politicians. Wọn ò jẹ́ kó people yẹn ṣiṣẹ́ wọn bí iṣẹ́ nítorí wọn fẹ́ kọ́ gbéjà náà máa gbé jáde, script tó bá kọ fún wọn lọ́gbọ́dọ̀ follow. So Alhaji, submission tèmi ni ẹ fún ètò yìí níyì o.
Ok.
Ẹ ṣe.
Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà. Tó gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ pé oníkálukú ló free láti wí ti inú ẹ̀ jáde. Ọ̀rọ̀ tí ẹlẹ́gbọ̀n àgbà sọ yìí, ó mà tó shock mi o. Wọ́n láwọn ní confam ẹ̀ lọ́wọ́, àwọn ìwé ìròyìn méjì tó gbé jáde pé ó ń tọ̀ ti kú tipẹ́. Ok, ẹja tó tẹ̀ wájú. Ọkọ̀ jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ẹ̀rí náà láfi máa ti
Hello.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò sà.
Mr. Azeez Ọláwálé láti kú.
Àkó láti kó sà.
Ẹ dákun.
Mo kí ẹlẹ́gbọ́n àgbà. Ẹlẹ́gbọ́n àgbà.
Ẹ ti lo ìṣẹ́jú kan ọ̀rẹ́ dí o. Ìfẹ́ gbọ́ ńgbẹ́ bá lu kíní yá máa ní kíní o, kẹ́ ẹ má jẹ́ tó ní mo bá yín lò ní àsìkò yín.
Ọ̀rẹ́, má bínú sà. Ẹ jẹ́ kẹlẹ́gbọ́n àgbà tó kọ́ pé là ó.
Ọ̀yà ọ̀yà pé.
Kí n bá kí n bá kí n on behalf of wọn, kí n kí senior prophetess Mama J tán bá wọn tán bá celebrate wọn. Iná ò ní tán lápò wọn. Kú ní tomi àbùkù ní ti ẹ̀ka. Wọn á fi yẹn náà kí alọ́límọ̀ mi. Wọn kọ́ wọn ń gbọ́ wa, kí Ọlọ́run bá ṣe àlékún ẹ̀mí gígùn, àlàáfíà ara fún wọn. Ọlọ́run má fẹ̀yìn á dà wọ́n láàmú. Àyè bọ̀bọ̀.
Mo wà pẹ̀lú yín.
Ẹ̀ mọ́ gbádùn. Àtọ̀dọ̀ yín lèmi ti fẹ́ bẹ̀rẹ̀.
Ok, mo wà pẹ̀lú yín.
Bọ̀bọ̀, ẹ bínú sí gọ́vnà mi àbí? Kí ló dé ń bínú sí gọ́vnà mi? Kò dáa náà. Ẹ má bínú sí gọ́vnà mi.
Ẹ mọ wo bí tá ń bọ̀rọ̀ làlájì.
Àyè tẹ̀lé, farabalẹ̀ o. Gọ́vnà mi lẹ̀ wá ìlọ́dún 8 ẹ̀ pé kò sí ń tẹ̀lé ṣe sí.
Wọ́n ti lò pé ọ̀rẹ́ dé bó ti tán, ó ń tán lọ náà nìyẹn, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn.
Ẹ má bínú ṣe gbọ́, ẹ jẹ́ ká fara dà, yóò dá lágbà Ọlọ́run. Ẹ rí àlàyé, ẹ rí i pé lórí ọ̀rọ̀ àwọn ọmọ ọ̀rọ̀ oríire yẹn, bóyá lá pé ohun tèmi gbá mú àbí ibi tí mo àbí ohun tí mo rí. Ẹ rí i pé mo sì ń tọ́ mò ń tẹnu mọ́ pé ihun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ, àbí wà lè bá ẹni ìwà ti máa ń pòwe.
Bẹ́ẹ̀ni.
Àlege àwọn ipò yẹn wọ́n sì rìn ẹ mo ti sọ ti pẹ́ lórí sọ́dá ìpọ̀ ti pàṣẹ àmọ́ pé wọ́n sì rìn gan ni, wọ́n ti sì rìn wọnú gbó yẹn, wọ́n ti sì rìn. Tẹ bá lọ gbọ́ ohun tí Ṣèyí Mákindé sọ ń sìn, ẹ mọ̀ pa àwọn ìwé ẹ̀ sì rìn. Ẹ dà pé ẹ gbọ́ ohun tó sọ ńgbà tó àdírẹ́sì, ẹ mọ̀ pé wọ́n ti kó àwọn ìpè yẹn lọ sí government house.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá gbọ́ ohun tó sọ tó tún sọ ń sìn, kò tí ẹ kí Tinubu kọ̀ recognize federal government.
Ẹ jọ̀ọ́, kí ló sọ?
Lẹ́yìn ìgbà lọ́sẹ̀ wá sọ pé òun invite international human rights, wọ́n wá sí proper investigation.
Ẹ ń bọ̀, ẹ tún sọ, ẹ tún sọ dáadáa, kí lẹ ló sọ?
Lẹ́yìn àní kò recognize federal government, kò recognize Tinubu, kódà kò recognize bí àwọn military gan.
Ah, ṣe gbọ́n nǹkan báyìí.
Lẹ́yìn ìgbà yẹn ló wá ṣẹ̀ṣẹ̀ ní pé òun invite international criminal kìnnì kan human rights, wọ́n wá ṣe proper investigation fún òun fẹ́ mọ ohun tó sún àwọn tó invite wọn wá bẹ̀ yẹn.
Ok, kò tún recognize federal government náà nígbà tó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo ń sọ pé wọ́n sì rìn ẹ̀rù pé mo mọ ohun tí mo rí. So ṣé kan á rí Like ẹ̀ bẹ́ẹ̀ o, mo like ohun tó sọ ẹ̀. Kódà bí o ti tiẹ̀ kí Tinubu, tí ò kí àwọn security wa, tí ò kí, ó tiẹ̀ dá yóò dé jẹ́ kó yẹ gbogbo àwọn governor other state yẹn náà tó ń bóyá wọ́n support o or wọ́n help àwọn Boko Haram yẹn náà o, kí wọ́n lè mọ̀ yìí pé tá a bá fẹ́ ṣe òṣèlú, a bá fi nǹkan ṣòṣèlú, ká fi nǹkan ṣe òṣèlú ní ìṣètò ẹ pé òdodo fi hàn ni. Ẹ understand mi, Alhaji? Ó wá jẹ́ kó clear sí anybody sí pé òṣèlú lè Mákindé fẹ́ ṣe purely báyìí sí, torí pé if not, bí wọ́n ṣe káwọn ọmọ yẹn ní government house yẹn, ó yẹ kó tiẹ̀ tún change ọ̀rọ̀ díẹ̀ pé à òun ṣe kinní kan, òun appreciate àwọn tó rescue.
Àbí?
But instead of that, ó lóun ẹ máa gbọ́, tẹ bá parí program, ẹ lọ gbọ́ kinní ẹ̀ pé òun invite àwọn international kinní kan, human rights kinní kan ẹ̀ kan wá sí audit wọ́n ṣe rescue, báwọn ènìyàn ṣe débẹ̀ yẹn. Definitely àwọn yẹn máa wọnú, wọ́n á wọ local government yẹn lọ nìyẹn, wọ́n á máa lọ ọgbà tó kidnap tó lọ núgbó yẹn sìn, wọ́n á interview wọn lẹ́yìn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lẹ́yìn o. So bí wọ́n ṣe rescue gba àwọn tó ṣiṣẹ́ rescue mission yẹn sìn, wọ́n á ní láti jáde sí International Criminal Court of Justice. Ṣé ti rí pé ó ti ń lójúmọ̀ dáadáa báyìí sí fún wa nínú lórí ọ̀rọ̀ àjínigbé yìí? So lórí ọ̀rọ̀ wa pé ẹ wọn ò rescue ẹ arrange ni, Aláàjì, ẹ má yà á dí sí fara wa yẹ́rí. A máa disagree náà láti máa agree, and it will now depend on everybody's opinion or evidence tàbí
Bẹ́tẹ̀ inú ọ̀rọ̀ tí Mákindé náà gan náà sọ ń sìn, ó mì pé Mákindé gan ò fi gbogbo ara gbà pé wọ́n wá rescue wọn nìyẹn dẹ̀. Òun náà wò ní wo pé bóyá àwọn kan ló wá.
Wọ́n yẹ pé gbogbo ara gbà, kò gbà rárá rárá ni o.
Ah, òun gan ò gbà pé rescue ló ṣẹlẹ̀.
Yẹ̀sẹ̀ oyin tán sọ nìyẹn.
Release lòun náà, ojú release lòun náà fi rí, àbí?
Arrange ni bàbá yẹn náà dúró lé lórí o.
Ah, ah.
Wọ́n ti ní pé ọ̀rọ̀ nígbà tó wọ́n fi yẹn sí ìṣẹ́ni pé wọ́n ti sinmi báyìí lóòótọ́.
So orí arrange lòun náà dúró sí.
Ohun tó ń sọ sí ni pé àwọn tẹ́lẹ̀ pa, mo fẹ́ mọ̀ wọ́n náà.
Ah, ó ti sọ jáde.
Ẹ lọ, ẹ má rí ẹ gbẹ̀bí journalist.
Ẹ wò, tẹ bá ti rí, ẹ forward fídíò yẹn sí mi.
Náà wà lọ online. Tẹ bá ti parí program ọ̀la pé wà ní program ni ò jẹ́ ẹgbẹ́ à ẹ bá ti ẹ mọ̀, ẹ má rí mo rí.
So ẹ gẹ́ta yé bọ̀bọ̀, òun náà sọ pé àwọn tí wọ́n pa, òun gan fẹ́ rí wọn.
Wọ́n fi tú àṣírí ara wọn ni.
Ọ̀rẹ́ ti sọ̀rọ̀ yẹn náà rí pé náà wọ́n mọ̀ tú àṣírí ara wọn.
Àwọn náà mọ̀ tú àṣírí ara wọn.
Ọ̀ya kó continue lórí investigation.
Alá ẹ ok, ṣé àwọn pé if not, ìgbà tó bá ní wọ́n invite international criminal kìíní kan of human rights kìíní wọn kan wá sí proper audit fún transparency and auditing.
Bẹ́ẹ̀ni.
Transparency wo ló fẹ́ ṣe?
Ẹ̀ẹ́n tó náà ń sọ ni pé tí wọ́n sọ yẹn kò rí, òun náà believe ẹ̀.
Ó no believe àwọn dẹ̀ dà bẹ́ẹ̀.
Wọ́n gbàgbọ́ rárá ni.
Fíìmù ṣẹ́ ìbẹ̀rẹ̀ náà ń pè yẹn.
Láàrin state government
àti federal government, fíìmù ṣẹ́ ìbẹ̀rẹ̀ ni.
Fíìmù gidi. Ẹ tún wá mọ̀ pé ìkanra, I appreciate àwọn Tinubu, I appreciate security personnel ní internet ní kíní pépà rẹ̀ yẹn. Lẹ́yìn kọ́kọ́ ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọkẹ́ ló ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé síbóhun ti ẹ̀ láwọn ọmọ òun, àwọn ọmọ State òun tí wọ́n gbà lẹ̀, tí wọ́n láwọn gbà lẹ̀.
padà.
Lẹ́yìn yẹn báyìí, ó ń gbóná ọ̀rọ̀ lẹ̀ lọ ní tiẹ̀ ni. Ẹ tó understand? So ọ̀rọ̀ tó bá yẹ kó lè dúró sórí ohun tó ṣe ẹ̀sọ́ lẹ́ni, Ọlọ́run gbàgbọ́ alájí, inú mi ò dùn. Kó invite àwọn pípọ̀ ẹ̀bùn sí lóun fẹ́ invite wọn yẹn. Ó lóun kẹ́ni bọ́ gbogbo èmi làwọn sòwò rẹ yẹn. Mo mọ̀ pé àwọn ẹ̀gbọ́n yẹn, àwọn kú like wàhálà tẹ́lẹ̀. Wọ́n kò ní gbogbo tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ á ara yìí gbọ́. Gbogbo orú yìí náà tẹ́ jẹ́ original journalist, ẹ lè ráyè bá korí bọ̀ tó nà anybody bá fẹ́ sọ pé ẹ jẹ́ kó yan pé ẹ wo ní tí gọ́ọ̀mẹ̀ntì, state governor sọ o, òun ló ní ká ṣe bẹ́ẹ̀ o. Bọ́ọ̀dì á lè rí ojú ọ̀rọ̀ ṣé wá rí ẹni tí wọ́n ẹ gẹ́gẹ́ bí ẹlẹ́gbọ́n àgbà ti sọ mi ní kẹ́ agree pẹ̀lú mi o, ọ̀ kẹ́ agree pẹ̀lú ẹlẹ́gbọ́n àgbà o. Kì í ṣe ìjẹta yẹn lẹ́ni yẹn kú lóòótọ́, ẹ má tara. In fact, ẹ lọ wo ohun tí mo sọ.
Ṣé pé lóòótọ́ bẹ́ẹ̀ yìí náà ṣe rí ni pé ẹni yẹn ò ṣe kú?
Ẹ bá rántí program mi ti sọ náà.
Why tí gbogbo àwọn newspaper tó lórúkọ tó lórúkọ tó lórúkọ tó lórúkọ tó fi mọ́ BBC Yorùbá wọ́n ti gbé?
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sẹ́rí, the only ambush tí wọ́n àká tí wọ́n òun ló ti
Ah, abẹ́ ìgbọ́n tẹ̀ tí wọ́n á tún gbọ́rọ̀ àmàrúgbó báyìí.
Lónìí kìíní yẹn ti happen sẹ́ni yẹn ṣe nígbà tó ń kọ́ kó àwọn ẹni yẹn, wọ́n fẹ́ lọ kó wọn jáde ní Kayama, but before kí wọ́n tó dé Kayama yẹn, àwọn army tó wà tó wà ní side Niger mọ́ká, àwọn yẹn ti block wọn mọ́lẹ̀ ń bẹ́ẹ̀. Wọn ò lè jáde mọ́ torí wọ́n fẹ́ jáde ni. Wọ́n wá ní láti padà sínú igbó. Bí wọ́n ti ń padà sínú igbó, wọ́n ti lé ambush lẹ̀. Ṣẹ̀wá ambush yẹn, àwọn yẹn wàá mọ̀ pé wọ́n ti lé rẹ̀ lẹ̀, wọ́n wá lọ kó sí. That is ó ń lé wọn. Ṣẹ́rí the other ones, wọ́n padà detonate ẹ̀, wọ́n padà detonate ẹ̀ wọ́n tó lè ráyè wọ sí ọ̀dọ̀ àwọn people yẹn kan tó rí wọn kó jáde. Tẹ wá rí mo tí mo tún wá like tí Ṣèyí Mákindé ṣe wàhálà. Ẹ rí i pé mi ò fi bẹ́ẹ̀ máa yìn tẹ́lẹ̀ o, yìn látijọ́ yẹn, but ẹ rí i pé tèmi tí ohun tí mo gbọ́ lé ní, èmi máa like máa rí fact, kí n lè máa gbóhun téèyàn bá sọ lódodo, kéèyàn dẹ̀ gba òdodo mú. Kò tún wá rẹ́ àǹkárá fún àwọn people yẹn, kọ̀rẹ́ aṣọ, kọ̀rẹ́ àkó wèrè kankan fún wọn o. Kálukú wọ aṣọ tó rí wọ ọbẹ̀ lọ ni. Ẹ máa wo fídíò yẹn. Ẹ mọ̀ pé tó bá yẹ pé àwọn àbókí wa lọ́hùn ni wọ́n rẹ̀ gíní èyí tí ọ̀rọ̀ àǹkárá sẹ̀ ń gbé mẹ́lájì.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Àwọn tọ̀dọ̀ wa yìí kẹ́lẹ́ bá wọ pé ìkanra ló bá dé fún àwọn gómìnà mi. Kọ̀ọ̀rẹ́ àǹkárá wèrè kankan fẹ́ anybody o. Kò sì gbé mọ́tò kankan lọ. Mọ́tò tẹ́yìn ni fẹ́ dà lẹ́lẹ́ fi gbé wọn, àtàwọn àmì tẹ́ lọ fi gbé wọn náà fi kó wọn wá gọ́ọ̀mẹ̀ntì aṣọ. Ó dẹ̀ ní tọ́ bá wọn bá ti hand over àwọn fáwọn family wọn tán, òun á ṣe follow up láti jẹ́ kí wọ́n kí education wọn continue proper pẹ̀lú any medical kíní táwọn bá tún lè ṣe fún wọn. Èmi like mo like ohun tó ṣe torí èrò ọkàn mi ni gbogbo òun ni o ti máa lọ rán àǹkárá àbí ọlọ́ ra gíní bí wọ́n ṣe máa ń rẹ́ gíní colored green green àbí white white kan tí kálukú wà á wọ̀ tí wọ́n máa mú flag Nàìjíríà dání pé ẹ kò sí yẹn kẹ́lẹ́ bá wọ pé ìkanra ló bá dé. The only thing tí mi tí tó sì tó tún sọ tó fẹ́ máa jẹ́ pé máa gbé kí ni pé ó sì tún emphasize lórí pé ẹ ní individual security kankan gbọ́dọ̀ take action láì jẹ́ pé àwọn bá mọ̀ sí, tó sì jẹ́ pé anybody ti mọ ibi tó ń darí statement yẹn náà.
Bẹ́ẹ̀ni, oníkálukú mọ̀.
Sẹ́rí ẹni yẹn òun ṣe pé ìjọ yẹn ìgbésẹ̀ ìjẹta yẹn ló kù. Ìjẹta yẹn àwọn ti di pé wọ́n fẹ́ kó àwọn pípẹ́ yẹn máa jáde ń jẹta yẹn lọ sí lọ sí bẹ́rẹ̀ àgbọn lọ sí bẹ́rẹ̀ ní ìjẹta
Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn, tó bá tó wá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ni, ó lè lọ tó gbérú ẹ̀ jáde o, bíi 419 gan-an tó bá gbérú ẹ̀ jáde o.
Bí wọ́n sì ṣe náà ni wọ́n ṣe yẹn problem tí wọ́n yẹn.
Àwa jẹ́ àwa gbọ́ ni.
Ìta gbọ́ ebi la fi fọkàlùkù kó kálukú máa sọ tinú ẹ̀. Àdẹ̀sọ́ lásán, inú àwọn ìròyìn ló ti jáde, gbogbo òwe ìròyìn pátápátá ló ti gbé. Tábàdẹ̀ fẹ́ kọ́ wọn á níbi ibi rescue Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ yẹn ló ti kú, ìtì gbogbo wọn kọ síbẹ̀ nìyẹn.
Ṣùgbọ́n kò ń ṣe ìjẹta ló wọ ambulance ó ti wá ìjù ni.
Ó mì pé Ó lè lẹ́ni tó ìjọba kọjá ìjọba pé ìjọba ló ní ká gbé yẹn jáde, ó lè níjọba yẹn o. Wọ́n pé ìjọba ló bá sọ.
Ẹ bí wọ́n ṣe ẹ mọ̀ táwọn kọ ni pé àwa là àwọn èèyàn ló ń tìǹkì bí ìgbà tó yẹ pé ìjẹta lẹ́nu yẹn kú. Ẹ ti understand, ó yẹ kẹ́ ìmọ̀ mo fẹ́ gbé.
Ẹ ṣé ẹ mọ̀ pé àwọn ò sọ pé Zamfara àbí Kaduna, á ní ibi rescue Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ yẹn, ibẹ̀ ló ti kú.
Ẹ ibẹ̀ ló ti kú náà. Àwọn èèyàn ló wá tètè ẹ̀ mọ́ pé sí ìtọ́ yẹ pé ìjẹta làwọn ni wọ́n rescue àwọn.
Ń bọ̀, ẹ dúró ná. Ṣé ẹni tó kú yẹn, ẹni tó kú tẹ̀ ń sọ yẹn, ṣé ibi rescue Ògbómọ̀ṣọ́ yẹn náà ló kú sí?
Ibẹ̀ ló kú sísẹ̀ bọ̀, kò ń ṣe jọ Thursday.
Ah, ok, ó sì ń lọ, ó sì ń lọ, ó sì wà on the way.
Bó ṣe ní kọ́ ẹja gbára yìí dáadáa.
Àwọn èèyàn wá ń gbé síra wọn bí wà tó yẹ pé.
Ok, ó sì wà on the way.
Àwọn èèyàn ló gbé síra wọn.
Ó wà on the way.
Ìròyìn ò gbé síra wọn o.
Ṣé ẹ mọ̀ pé ẹni tí going to 2 months, going to 2 months, òun ni wọ́n ti kó àwọn tí wọ́n kó. Ó dẹ̀ ń lọ bí oṣù kan àti ijọ́ mélòó kan sìn tẹ́ni ikú.
Bẹ́ẹ̀ni, 57, òní ló pé 57 days.
Ok, inú rescue yìí ló kú sí, but kò ń ṣèjẹta.
Ó di Ọ̀yọ́ forest yẹn ló kú sí.
Ok, ara ẹ̀ náà bẹ́ẹ̀ náà ni.
Torí Arise News
Àwọn èèyàn ni wọ́n interpret, torí gbogbo èèyàn ló ti gbé tán.
Arise News ò sọ pé jẹta ló kú o.
Láti wọ́n gbé síra wọn.
Ok.
Àwọn yẹn wá gbé, àwọn ló ń jẹ́ káwọn yẹn máa gbé síra wọn, but that same forest yẹn ìlú ambush tó ti happen sí.
Ó ṣe wà clear. Ẹ ibẹ̀ náà ló kú sí náà la máa sọ, ibẹ̀ ló kú sí, kò kàn ṣèjẹta ni.
Ni kò ń kàn ṣe jẹ, kò ń ṣe jẹta tí rescue yẹn, tí final rescue yẹn happen ni. Gbogbo ìgbà tó fẹ́ máa wọnú gbó lọ náà ti lọ lé náà ti wọnú ambush. Ok, ṣé àwọn tó àwọn mọ̀ sí tó wà lọ́sípítà ń sìn, tó wà ní Bówẹ̀, tó wà ní Babcock hospital yẹn sìn, ṣé ibẹ̀ yẹn náà kọ́ làwọn náà ti ṣe léṣe? Ibẹ̀ yẹn náà làwọn náà ti ṣe léṣe náà. But nǹkan tẹ̀mí like tí mo ní, tí mo fi like statement press conference ṣe yìí tèmi ni pé ó sì dúró lórí ọwọ́ ẹ̀ náà ní písẹ́ àlémi àti Tinubu àti federal government á bára wa pò ìwọ̀nba oṣù tó kù tá a jọ lè á pò níbi tó lápẹ̀rẹ̀. So kó káwọn ẹ̀ ń ta kìíní ẹ̀ human rights yẹn lóòótọ́ kó wọ́n gbórí wọlé, wọ́n bá audit bó ṣe àbí bandit, àwọn ansarul wàrà àbí àbí ansarul wàrà, àwọn ansọ́rù tí wọ́n láwọn ni wọ́n wá bẹ̀ yẹn. So wọ́n ṣe mú iye àwọn tí wọ́n pa, bàbá lè rójú wọn, á sà lè rókù wọn, á lè rí bẹ́rẹ̀ gáàdì wọn àbí. So kò ní dàbí ìgbà tẹ́ pé ẹnìkan mú ẹnìkan dání ayé bọ̀bọ̀.
Mo ń gbọ́ yín, bàbá.
Ẹ̀hẹ́. Àbí kílẹ̀ yín náà rí sí ohun tí gómìnà sọ yẹn pé kó wọ́n wá?
Bàbá.
Yóò ẹ máa gbọ́ tẹ bá tún.
A máa lọ study ẹ̀.
Ìtí ẹni gómìnà sọ yẹn, inú everybody ló máa dùn nítorí pé ṣebí federal government àti state government náà jọ ń jà, kì í ṣáláàjì kọ́ni ìnàbàjá.
Kán dẹ̀ fò tọrọ, kán dẹ̀ fò tọrọ hàn.
Wọ́n fẹ́ fi wèrè wo wèrè ní.
Kán fò tọrọ hàn.
So ó pè àwa káwa àwa máa róòtọ́ ọ̀rọ̀ bẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ bẹ̀ làwa máa rí.
Òótọ́ làwọn Òótọ́ náà la fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ èdè lódì Tó bá jẹ́ èdè lódì àwọn méjèèjì tí gómìnà fẹ́ invite àwọn láti wá ṣe investigation, àwọn òfin róòtọ́ ọ̀rọ̀ bẹ̀ ni ìyí tó
Ká lè mọ̀.
Ó fi dá ni.
ṣẹlẹ̀ ó fi dá ní.
Àbí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Torí ẹ̀ mọ́ kéèyàn dúró sórí òdodo, òdodo wọn ní kéèyàn bá mọ òdodo, òdodo ó sì là á.
Bẹ́ẹ̀ni.
Ni mo ṣe ń sọ láti jẹ́ yìí pé àwọn people yẹn wọ́n ti sìnrìn already. Ọlọ́run tó dẹ̀ tún èdè tí ó dì wọ́n, wọ́n ní gómìnà làwọn fẹ́ bá sọ̀rọ̀.
La fẹ́ bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni.
Ńgbà àbí ẹni pé èdè ti dì wọ́n already. Àwọn fúnra ara wọn ń sìn.
Èdè ti dì wọ́n, Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ń fúnra wọn fúnra ara wọn lóògùn jẹ́ ń sìn. Ihun tó wá wà nídìí ẹ̀ á wà á mú ọ láìpẹ́. Ẹ understand?
Bẹ́ẹ̀ni.
Torí àtẹnudí tó fẹ́ pè mí fẹ́ gbàsìkò aláàjì.
Àbí rárá.
Ẹ ah ah.
Rárá.
Ìṣẹ́jú kan lẹ́sìn ló ẹ̀fẹ́ gbàsìkò.
Àbí wọ́n àwọn etí ẹ̀ pẹ́.
Àbúrò ẹ̀ tó pàdé mi náà tún fẹ́ máa tákù mi.
Ẹ ṣeun. Eréṣẹ́ ìbẹ̀rẹ̀ ni, ẹja máa lọ for now, ká ló máa gbáradì fún abala ẹlẹ́ẹ̀kejì. Ẹ rí i pé tó bá yẹ pé bẹ́ẹ̀ ni tó ló fẹ́ ṣèwádìí, ó yà kò bá dáa, á lè mẹ́ tó ń parọ́ ni. Ẹja máa lọ ilé ayé gbẹ̀gbẹ̀.
Ẹ Alájì, ká tó máa lọ.
Ok.
Inú mi dùn fún ìpè alákọ̀ọ́kọ́ tó wà àti tẹ́lẹ̀ kejì náà tí ó wà, nítorí pé inú mi sì dùn pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ohun tẹ́ ṣàlàyé sórí ètò tẹ́ dẹ̀ fi yé wa pé inú ìwé ìròyìn ló ti jáde. Ìyẹn ni pé tó lè máa sọ pé right from the source, ìròyìn tá a gbé jáde. Alájì, nígbà tí mo wo Arise News láti ìjẹta títí di òní, Arise TV, Arise News, Good Morning Show tí wọ́n máa ń ṣe, àlàyé tí wọ́n ṣe níbẹ̀ tí AIT náà ṣe, tí Channel ṣe, torí tí èèyàn tá a bá ń ṣàlàyé àlàyé yẹ kéèyàn source tá a ti gbọ́, ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì ni wípé nígbà tí àwọn security agencies yìí tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú igbó, wọ́n dárúkọ àwọn tí wọ́n kú. Kì í ṣe ọlọ́pàá ẹnìkan ni wọ́n dárúkọ o. Tẹ́ bá gbọ́nú àlàyé mi, Aláàjì, wọ́n ní pé káwọn ìjọba má gbàgbé ọlọ́pàá tó kú nínú ìgbà tó nínú battle tó fi lọ yọ àwọn ọmọ ẹ̀ jáde, kán má dẹ̀ gbàgbé tíṣà tí wọ́n shoot ìjọ tó lọ kidnap àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ náà, kán má gbàgbé ẹ̀ tíṣà tí wọ́n dú lọ́rùn. Mo lérò pé àlàyé mi yé Aláàjì dáadáa.
Ó yé mi.
So kì í ṣe pé army tó kú sójú ogun nìkan pé ìjọ tó rescue ọmọ yẹn ló kú. Arise News ò sọ bẹ́ẹ̀, Channel ò dẹ̀ sọ bẹ́ẹ̀, AIT ò dẹ̀ sọ bẹ́ẹ̀, BBC Yorùbá náà ò dẹ̀ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n fi yé wa pé ẹni yẹn kú sójú ogun. So tó máa sọ pé nígbà tí wọ́n wà nínú gbó ẹ̀ tí wọ́n wá ọmọ yẹn jáde nìkan lára àwọn sójà kú, Aláàjì, kì í ṣe pé wọ́n fi tá a bá ń gbọ́ pé wọ́n lé yẹn nìyẹn, In táwọn blogger ń gbé jáde, ara kí tí mo sọ lẹ́ẹ̀kan ní Aláàjì o, ìpè blogger ń ṣí ọ̀pọ̀lọpọ̀lọ náà. Àwọn bloggers wọ́n ń ṣí ọ̀pọ̀lọpọ̀lọ náà. So àlàyé kékeré tí èmi á ṣe lápá abẹ́yẹn nìyẹn.
Ok, ẹ já máa lọ, ká lọ gba.
Alhaji Quadri Hamzat.
Ọ̀pẹ̀lẹ̀ kejì.
Alhaji, ẹ̀yin tẹ́ máa gbọ́ wa, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ sì máa gbọ́ wa, tó jẹ́ pé ojú òsì ní tì yín, àtẹ̀yin tẹ́ ń wà lórí Facebook, ẹ bá Alhaji ṣe máa ń sọ, bẹ́ẹ̀ mi ṣe máa sọ, ẹ má bá wa share o, ẹ má bá wa share program wa pátá pátá. Ẹ má ṣe gbàgbé o, program wa o, Yorùbá Image International Award. Alhaji, ẹ fẹ́ ṣe kankan tẹ́ ẹ sì ti gbàgbé yín sì
Ẹ káyà ṣe kó tó di pé bóyá
ajé àṣẹ Alhaji, torí mo torí ẹ má jẹ́ òyà yín lẹ́nu.
Ń bọ̀ kó lè bọ́.
Àwọn jàlámì àtẹ máa ń ra Yóò po ìtumọ̀ rẹ̀.
wọnú. Ẹ kó wọnú.
Ìtumọ̀ tí mo ṣe máa ń gbà lọ́wọ́ yín.
Ṣe rí bá a ṣe ń lọ lórí ètò yìí.
Torí ẹ mọ́ mú mi pé ẹ bóyá torí ọ̀dọ̀ àwọn lè mọ́ mú tèmi lọ, mo ṣe máa ń gbà lọ́wọ́ yín.
Ṣe rí bá a ṣe ń tẹ̀wájú, bá a ṣe ń tẹ̀wájú lórí ètò yìí, mo fẹ́ ká fi oore ọ̀fẹ́ àtàsìkò yìí ká fi kéde fún gbogbo èèyàn pé ìjọ Ayatollah, ìyẹn mọ́ṣáláṣí ti Shehu Jamiu Àmì Ọlọ́run, Ayatollah Mosque and Islamic College tí wọ́n wà ní Alákùkọ lábẹ́ bàbá wa Sheikh Jamiu Àmì Ọlọ́run, bàbá Alájàdí, wọ́n ní ká máa kéde fún gbogbo èèyàn pé àjọ̀dún ti Ìjírá tí wọ́n fẹ́ ṣe on the 19th of July ní o, 2026, aago 10 àárọ̀ òun dẹ̀ ní gbogbo ètò òun ni yóò ti bẹ̀rẹ̀. 15 Oseni Street, Dálémọ, Alákùkọ ní Lagos State, ibẹ̀ ni yóò ti wáyé. Bàbá wa Fọ̀dílà Sheikh Jamiu Àmì Ọlọ́run, bàbá Alájàdí, àwọn náà ni wọ́n máa gba gbogbo èèyàn lálejò. Ìjírá celebration, ìyẹn ni pé àjọ̀dún ọdún Ìjírá, ọdún tuntun tàwọn mùsùlùmí, yóò wáyé ní Ayatollah Mosque and Islamic College tó wà ní number 15 Oseni Street, Dálémọ, Alákùkọ nípìnlẹ̀ Èkó. Tó ayé gbẹ̀ngbẹ̀ ìkéde tí wọ́n ta ní àfihàn fún gbogbo èèyàn nìyẹn. Shehu Jamiu Àmì Ọlọ́run mosque ọ̀dọ̀ wọn, ibẹ̀ ni ó ti wáyé. A fẹ́ kí gbogbo èèyàn tó bá ń gbọ́ wa kán náà darapọ̀.
Èmi gan lọ, Alhaji.
Ah, ah. Ẹ lọ síbi ìjìra.
Alhaji.
Christian lẹ́yìn.
Mo máa ń sọ fún yín tipẹ́tipẹ́.
Christian lẹ́yìn.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀ mi, Alhaji. Mo máa ń sọ fún yín tipẹ́tipẹ́ pé Alhaji, àwọn jàlámì àtẹ máa ń lọ Mẹ́kà, tẹ́ lọ Egypt, tẹ́ máa ń fún mi, ó nítumọ̀ o. Ìtumọ̀ ẹ̀ ni wípé mo ní ìjọ tí n bá di Muslim, ẹ má bú mi o. Mo di Muslim kì í ṣe pé torí Ọlọ́run mo ṣe di o. Mo di Muslim torí Alhaji Shehu Àmì Ọlọ́run ni.
Ẹ àbí torí Ọlọ́run náà nìyẹn.
Kì í wá ṣe pé torí wà wọn o.
Ìtẹ̀ bá ṣe torí kí wà ní.
bá wọn Sùn àjọyìn bá wọn gbé rí, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tán máa ń sọ, Alhaji, àwọn ọ̀rọ̀ tó máa ń ó máa ń wù mí láti máa gbọ́ àwọn ọ̀rọ̀ tán máa ń sọ. Ó wá nìkan tí mo gbọ́ lẹ́nu ọjọ́ 3, Alhaji, ìwà àmúgbà tán ṣe, ṣùgbọ́n ẹ mọ̀. Nínú ọ̀rọ̀ wọn sọ wípé àwọn èèyàn lè jókòó wo bọ́ọ̀ first half, second half, extra time.
Tí wọ́n sì ní kánjú.
Nígbà tó bá tún àwọn wò tó wọ́n mọ̀ sọ pé ṣé bọ́ọ̀ ti parí náà nìyẹn?
Ìyẹn ni pé kíákíá wọ́n àtún ní kánjú.
A ní kánjú nídìí bọ́ọ̀, ṣùgbọ́n time tá a fi ń wo bọ́ọ̀ yẹn, Alhaji, kí wá sí bọ́ọ̀ yẹn nìkan. Ìgbà tó sọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ tí ẹ̀mí gbé mi lọ, ẹ̀mí wá gbé mi lọ nígbà tó bẹ̀rẹ̀ World Cup. Alhaji, ń jẹ́ mọ̀ wípé Alhaji, tó máa ní kí àwa ọ̀dọ́ báyìí ká dìde lóru láago 2 ká gba àdúrà, Alhaji, àní ṣe o. Alhaji, jẹ́ mẹ́kẹ́ gbogbo World Cup match sí wọ́n ń gbá tó ń bọ́ sí òru ní Áfíríkà, gbogbo ẹ̀ làwọn ọ̀dọ́ ń wò pátápátá.
Kódà Oorun wọ́n tún wò tán báyìí, wọ́n sì tún gba atẹ́gùn wájú ta.
Torí ẹ̀ àwòtán àtúwòtán aago 4 àárọ̀. Mo wá padà sídìí ọ̀rọ̀ tí ṣé wàá ní Ọlọ́run sọ wípé tá a bá lè máa sin Ọlọ́run báyìí Bá a ṣe ń wo bọ́ọ̀lù lóru yìí.
Ṣé bá a ṣe ń wo bọ́ọ̀lù.
So Alhaji, mo sọ pé tí n bá para di mùsùlùmí torí Ṣéwù Àmì Ọlọ́run ni o. Ọ̀rọ̀ tó máa ń sọ ìmọ̀ ń wù mí.
Bàbá Alájàdí.
So jàlábí àtẹ̀ ń rà fún mi kò ní waste.
Ẹ wọ̀ lọ, ó ti dà tó a pàdé tó bá di lábala ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan ni tẹ́ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.